Pump price epo báyìí, ó ti di officially 855 per litre, ṣùgbọ́n ẹ mọ̀ retí o, àfikún ń bọ̀ o. Nǹkan kan la fẹ́ sọ lórí fọ́nrán arákùnrin yìí, èbó ló sọ, ṣùgbọ́n àwọn ó ṣẹ̀dá ẹ̀ ní Yorùbá, lórí àwọn kan tí wọ́n ń ṣe compare and contrast lórí ọ̀rọ̀ epo, iye tó ń tepo nílùú òyìnbó. Wọ́n fi ṣe exchange rate pé iye tó ń tà ní UK, iye tó ń tà ní Europe. Bá a bá sì wò dáadáa, àwa tá a wà ní Europe bí náà lóòótọ́, bá a bá wo tá à ń ra epo, yóò fẹ́ wọ 2,007 ní iye tá à ń ra epo ń bí ìtàn bá ṣe sí Nàìjíríà. Ṣùgbọ́n arákùnrin pàkíyèsí wa sí nǹkan kan lórí ọ̀rọ̀ iye owó oṣù, iye owó òṣìṣẹ́ tó kéré jù. Ẹ jẹ́ àfihàn náà wéra wọn. Bẹ́ẹ̀ bá fi lè fi owó epo wéra wọn, ẹ jẹ́ àfihàn náà wéra wọn. Èló náà ń san Nàìjíríà ní ìsìn táwọn tiẹ̀ tí ìbẹ̀rẹ̀ sí ní san? Èló? 70,000. 70,000 náà làwọn fẹ́ mọ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní Nàìjíríà. Tá a bá wá wo sàkún, tá a túṣu désàlẹ̀ kòkò, èló gan lòṣìṣẹ́ ń gbà per hour? Ká tún fi wo iye tí à ń ra epo per litre. Èló lòṣìṣẹ́ ń gbà per hour? Èló náà ń gbà nílùú òyìnbó? Àwo ti UK, àwo ti USA, àwo ti Canada, àwọ̀ àtúnwo ti Nàìjíríà. Nígbà tá a wo ti Nàìjíríà pẹ̀lú ₦70,000 tí wọ́n ṣẹ̀ fẹ́ máa san fún àwọn òṣìṣẹ́, a rí wípé ₦437.50 ní òṣìṣẹ́ tó gbà kéré jù. Ó ṣeé ṣe kẹ́ni tó wà ní level kan tó ga jù báyìí lọ kó tún gbà jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹni tó jẹ́ òṣìṣẹ́ tó kéré jù, òun náà látún fi wo tàwọn ìlú òyìnbó náà. Òṣìṣẹ́ tó gbà kéré jù lórílẹ̀‐èdè UK, tọ́jọ́ orí ẹ̀ bẹ̀rẹ̀ láti 18 and above, ló gba £11.40, £11.40. Bẹ́ẹ̀ bá wá transfer iye owó per hour yẹn sílé báyìí, tẹ́ ẹ bá ṣe foreign exchange yẹn sílé ní Nàìjíríà, èló ni ó jẹ́ báwọn? Yóò jẹ́ 23,800 and something. Túmọ̀ rẹ̀ ní wípé akẹgbẹ́ wọn tó ń gba owó per hour Nàìjíríà, ó ń gba 400 and kìíní kan, ṣùgbọ́n akẹgbẹ́ rẹ̀ ní UK, ó ń gba 23,831. Ìtumọ̀ rẹ̀ náà ní wípé nínú owó one hour táwọn òṣìṣẹ́ méjì ní orílẹ̀-èdè méjì tó yàtọ̀ síra wọn, Nàìjíríà ń gba 400 and kìíní kan náírà tí ò tiẹ̀ tó 1,000. Ìtumọ̀ rẹ̀ ní wípé yóò ṣiṣẹ́ 2 hours, wákàtí 2, kó tó lè pa owó 1 litre tí ó fi repo. Ṣùgbọ́n nílùú òyìnbó, bí yẹn bá ṣiṣẹ́ one hour rẹ̀, yóò ra epo, yóò fẹ́ rà tó 23 litres nínú 23,000 rẹ̀, yóò fẹ́ rà tó 23 litres. Ìtumọ̀ rẹ̀ nù fún àwọn tó ń fi wéra àwọn ẹja wá sáré dé USA, káwòye tí wọ́n ń gbà, tí òṣìṣẹ́ ń gbà tó kéré jù ní USA. Ní USA, wọ́n náà ń gba $17.30 per hour. Bí one hour yóò bá fi pé dé Nàìjíríà níye tí wọ́n make nílùú òyìnbó ní USA, yóò mọ̀ bá 28,000 and kankan kọ́bọ̀ díẹ̀díẹ̀ dé kásá ní 28,000. Bí yẹn náà bá tún repo Nàìjíríà ní ìsìn, yóò ra epo, yóò fẹ́ ra 28 litres, tí akẹgbẹ́ rẹ̀ tó jó ṣiṣẹ́ Nàìjíríà tó náà sì ń ṣiṣẹ́ one hour tọ́jọ́ ń ṣe o, one hour lélẹ́yìí ṣe tó fi gba 28 yìí o. Nígbà tá ẹ ṣe exchange rate ẹ̀ sí Nàìjíríà o, money sí náírà, akẹgbẹ́ rẹ̀ tí ń gba náírà Nàìjíríà, òun dúró de 437 and kọ́bọ̀kọ́bọ̀ kan ní hour. Ìtumọ̀ rẹ̀ ni wípé òun one hour tí ẹ ò ra 1 litre, táwọn yòókù ra 28 litres at 1,000 per litre. Bẹ́ẹ̀ náà ni ní South Africa lẹ́ẹ̀lẹ́ bí o adọ́dọ̀ wọn, àwòye táwọn náà ń gbà per hour tó kéré jù. Nígbà tá a convert ẹ̀ sówó Nàìjíríà, ó jẹ́ 2,481. Àwọn ará bí ń gbowó ìjọba, wọ́n lè gbé owó epo sókè pé iye tán ń tepo ń lo òyìnbó rèé, ṣùgbọ́n wọ́n lè gbé owó ọ̀yà àwọn òṣìṣẹ́ sókè níye táwọn aráàlú òyìnbó ń fún àwọn òṣìṣẹ́ wọn. Ṣé ẹ wá rí wípé àwọn ará bíi alábòsí tó tó wọn láyé yìí ò sí South Africa lẹ́ẹ̀lẹ́mbẹ̀ẹ́ o, tó jẹ́ wípé per hour iye gbọ́ tó o bá ti wọ́n ti sọ àwọn ọmọ Nàìjíríà dolóṣì, wọ́n ti fi òṣì àwọn ìjọba, ọwọ́ ìjọba sí ni. Ẹja sáré dé China náà. Gbogbo ẹ̀ náà àkọ́kọ́ convert ẹ̀ sí dọ́là ká tó convert ẹ̀ sí náírà. Ní China lẹ́ ń wò yìí o, per hour àwọn tí ẹ̀ ń gba ìyẹn yóò kéré, àwọn ń gba 6,000. Ṣùgbọ́n bá a bá fi wé àwọn akẹgbẹ́ wọn Nàìjíríà náà, wọ́n ra epo 6 litre at 1,000 per litre tí wọ́n sì wọ́n gbádùn, tí akẹgbẹ́ wọn ò tí ì lè ra half litre. Owó per hour akẹgbẹ́ wọn Nàìjíríà kò lè ra half litre ní ó rà, kò lè ra 1 litre.
Tó nídìí èyí, gbogbo ẹ̀yin tí ẹ máa ń ṣe àfiwé ọ̀ràn, àfiwé ìsọnù pé ẹ ṣe bí dọ́là ni wọ́n ń ta epo nídìí elépo in the world, ẹ jẹ́ á lọ wòye tí àwọn òṣìṣẹ́ ń gbà níbi tó ti ń fi owó san dọ́là fún wọn, níbi tó ti ń fi owó san euro fún wọn. Ẹ jẹ́ á lọ wòye tó ń gbà, kẹ́ ẹ ṣe contrast and compare yẹn náà kó lè jọ yé gbogbo wa. Ńgbà tó ṣiṣẹ́ bá ń gba 17,000, bá a bá yí ₦70,000 sí dọ́là gan ní ìsìn, èlò ló bá dé? Mi ò rò pé tó $50, kò tiẹ̀ tó $50 gan, bóyá bíi forty something dollars iye tán gbà nù ní Nàìjíríà gẹ́gẹ́ bí owó one hour fún iṣẹ́ ọ̀yà wọn. Abẹ́wà rí báyìí, ṣó ti yé wa báyìí? Yóò dáa fún ọ, arákùnrin. Èmi náà ti ṣe contrast rí, ṣùgbọ́n wọn ò ṣe é délẹ̀ kó tó báyìí rí. Nígbà yẹn já bọ̀dì sọ́dọ̀ ọ̀gbẹ́ni Very Dark Man. Òun náà sọ àwọn ọ̀rọ̀ kan o lórí ọ̀rọ̀ àti mú ọ̀rọ̀ ìwá lórí ọ̀rọ̀ ti ìkànnà àwọn gómìnà ilẹ̀ Nàìjíríà tó lóun fi ₦1.2 billion tán fi ṣe borehole. Ìyún kọ́lá wa sọ lónìí ń tá wa tẹnumọ́ ni wípé ó ti tó àsìkò táwọn èèyàn ó mọ ranjú mọ́ àwọn gómìnà wọn. Kì í sáàrẹ Tinubu nìkan ló ṣẹ̀. Orí ìròyìn lérèfé náà lẹ́wà olórí kan ní ọ̀gbẹ́ni Bobby. Èmi àtàyà àyà àtèmi náà ní alẹ̀ pọ̀. Ó dá wàá gbé yín débẹ̀ nínú ìròyìn lónìí ní pápá àpẹjẹ agbọ́rọ̀ lẹ́nu Very Dark Man kó gbé wa débẹ̀ ní tààràtààrà. Só bójúmu, só tọ́ wọ́n máa fi àwọn gómìnà lẹ̀ tán sì ń gba allocation, tán ń gba security vote, káwọn ọmọ Nàìjíríà wá máa wò wọ́n ràn kán wá máa pariwo Tinubu nìkan? If you are doing the same thing the same way and you are expecting a new result, it cannot work. We have to change our approach now. Àwọn tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ dìmú làwọn olórí tó súnmọ́ yín, látòrí chairman ìbílẹ̀, ìjọba ìbílẹ̀, títí tó fi dé orí gómìnà nípínlẹ̀. Àwọn gangan ló lè kó tó wá lọ kan grandfather wọn lókè lọ́hùn.
Use ₦1.2 billion to repair 25 boreholes. I don do borehole for one community for Ilorin.
Ẹ máa ṣe fọdún ẹ̀yọ́ sọ̀pọ̀ ẹ̀rọ náà ẹ̀sùn báyìí ẹ̀sùn yẹn.
You can see we are out here. The borehole have been done. One, two, three, four, five, six, seven, eight outbuilt for the water to come out, and everything is working. Everything is working. So I'm going to open it now. Everything, two tanks at the top, and then everywhere in this village. So let me open it now. One, two,
How much did I spend? Do you understand? As I'm talking to you now, I have budget for some boreholes I want to do for some states. How much did I spend? I spent almost 5 million naira, right? So that money that that man is talking about, so can give or take, he can do like 500 million boreholes. Do you understand? Now, all of us, the Nigerian youth, we need to stop doing what our forefathers did. Whether we point out only to the presidents. Do you understand? You point out only to the president is wrong. All these state governments, all these state governors, they are getting it easy. It's time to protest. You see, if you want to even do protest again, it's time to stand against your own governors in your state to say, why is our road not good? If this man is saying he's using 1.2 billion naira to repair 25 boreholes, imagine how much he will collect to repair roads. Let's stop this bandwagon of every time Tinubu, every time Tinubu, the Tinubu not give these people money. You heard it now. These are the people putting country inside the time don reach where we say una go come on for this Tinubu. Do you understand? It's time to forget all this Tinubu. Focus on your state governors. My road is not good in Edo State. Do you understand? From Edo to Warri, from Edo to Delta State is not supposed to be, give or take. It's not even supposed to be up to 30 minutes. But you go use 4 hours, 3 hours till they go Delta State. Whose fault is that? They'll say na federal road, federal road. You as a state governor, don't you want your state to be good? And we'll come and say, Tinubu, which Tinubu again? Now before, yes, me self, I like to insult Tinubu. It is my right to insult Tinubu. But there are some things that I sat down and I calculated and I said, no, no. Your state is bad. There's no road in your state. Tell your governor. Protest against your own governor first.
Ó gbìyànjú jàre, Very Dark Man ní táà náà mọ́ tẹnu báre o, ṣùgbọ́n nǹkan kan ló mẹ́ẹ̀ẹ́nú ọ̀rọ̀ tiẹ̀ náà o. Mọ́yọ̀ Tinubu lẹ̀ o. Gbogbo wọn ni, gbogbo Tinubu náà ti ṣe gómìnà rí, gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ̀. Ṣùgbọ́n ń táwa ń sọ ni wípé ẹ bẹ̀rẹ̀ láti ilé, ilé láti kẹsàn-án ròde. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá lè mú àwọn gómìnà yín láti account fún iṣẹ́ tó ń ṣe, ẹ lẹ́tọ̀ọ́ àti rè bá Tinubu. Kò yọ Tinubu lẹ̀ lóòótọ́, torí gbogbo Nàìjíríà ní Tinubu ń ṣe kinní lé lórí, ṣùgbọ́n ìmọ̀ fún àwọn ìpínlẹ̀ lẹ́tọ̀ọ́ wọn. Kò sí state tí òun gba allocation. So it is a simple mathematics yóò ìṣirò tó easy jù lélẹ́yìí kò lé. Ẹ̀ ń béèrè ẹ̀tọ́ yín lọ́wọ́ Tinubu, àwọn gómìnà yín ti ń gbà á. Ẹ wá fi àwọn gómìnà yín lẹ̀, ẹ bypass wọn, ẹ fò wọ́n ré kọjá, ẹ tún wá lọ ń béèrè ẹ̀tọ́ lọ́wọ́ Tinubu. Tó bá dá yín padà sọ́dọ̀ àwọn gómìnà yín, kò sí ní tó burú mẹ́, kò sí ní tó burú mẹ́. Oṣooṣù ń tó tọ́ sí yín, oṣooṣù làwọn gómìnà yín lọ ń gbà á. Nǹkan kan tẹ́ ẹ lè di Tinubu mú sí ni wípé ó dá o kò tó wa. Bẹ́ẹ̀ náà ni lórí àwọn policy tó ń ṣe láti federal, irú federal, irú fuel subsidy, irú bó ṣe ń fowó kún owó epo yìí, Tinubu ló ní gbogbo blame yẹn. Ṣùgbọ́n kì í tún ṣe Tinubu nìkan, nítorí kan tó yọ subsidy náà, bó ti ẹ̀ jẹ́ pé Tinubu ti lóhun ó yọ, wọ́n ṣe meeting fake, àwọn gómìnà yín mọ̀ sí. Nídìí èyí, ẹ mọ̀ yọ àwọn gómìnà lẹ̀ mọ́. Ṣùgbọ́n ilé ìtàn fún yín gan, ẹ̀ tí ìwà accountable fún ẹ̀ tí ìbí àwọn tó ń fún pé òǹdà àwọn gómìnà yín á tún mọ́ wá, wọ́n tún mọ́ refer yín padà sọ́dọ̀ ààrẹ pé ní tẹ́ ń fẹ́ àwọn ò sọ fún ààrẹ. Ó yẹ kó yé wa jù báyìí lọ. Ẹ jẹ́ àkóńbẹ́, ẹ jẹ́ àgbọ́ràn lẹ́nu ìyáàfin ìyá wa. Ìlú èbó náà wà, wọ́n bá àwọn obìnrin sọ̀rọ̀ lórí bọ́n ṣe lè mọ tọ́jú ọkọ, pé ìwọ tó o bá lè dáná fọ́kọ, òyìnbó gbọ́kọ rẹ o. Gbogbo ẹ̀yin ará diaspora, ẹ̀yin lélẹ́yìí wà fún, ẹ bá ń sí ohun wọn lẹ̀ka gbóhùn wọn ní kétékété.
And sometimes the African American, they will come to the store. "I want to cook ofe nsala. Can you please help me put the ingredients together? I want to cook banga. Can you please help me put the ingredient together?" They are not cooking for fun, no. They are cooking for their boyfriends. They are cooking for their husbands. Ọmọ akátá ti ṣe kí ni wọ́n ti ń tọ́jú àwọn ọkọ yín níṣojú ẹ̀mí yín. Wọ́n ti ń tọ́jú àwọn ọmọ yín níṣojú ẹ̀mí yín. "I cannot cook. He wants to make me a Mama is the one that came this morning. I asked him, I said, "Can your boyfriend cook?" He said, "Hey, he can cook, but he doesn't have time. I do the cooking. He doesn't have time. He works a lot." You Nigerian ladies, your motivational speakers, they already told you that, hey, your men too, they should learn how to cook. I've worked, I've done this thing. And this lady too, she's working. Oh. But you, all your motivational speakers, they already told you that if you are cooking in the meet you in the kitchen, you are a Hey! Ó bá parí, it has finished. You think the Oyinbo people, they don't cook for they are not even, ah, see, they are not cooking spaghetti, oh. They are not cooking noodles, oh. They are cooking real meal. I will even had, I said, "Ah, this ofe salad that you want to cook, this banga that you want to cook, this ogbono that you want to cook, this egusi that you want to cook, you need swallow." They say, "Oh, what is swallow? Fufu." Oh yeah, carry banga ingredients to go and cook for a boyfriend. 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 Nigerian ladies, continue to listen to your motivational speakers.
Ẹ ṣeun ìyá wa, wàhálà ló èbó pọ̀ lóòótọ́. Wo ìwọ ọkùnrin tó bá wà ló èbó bọ́ àwa lè ṣe bí ẹrú, yóò lágbára oko tó lè rí ọ̀run wọ̀ nílé ìyàwó rẹ̀. Ó dá oníbàyẹ̀ jẹ́ gbọ́rọ̀ tí ọ̀gbẹ́ni ìkan nínú àwọn ọmọ Davido yìí, kì í sọ ọmọ tó bí ilé ayé o, àwọn ọmọ tí Davido ń kó kiri tí gbogbo ayé mọ̀ sí Israel, tí ìyàwó rẹ̀ filẹ̀ nítorí pé ó ń ṣe bí ọ̀dẹ̀ sí Davido. Ẹ jẹ́ àtúnwọ̀n ohun tó ṣe. Bó bá jẹ́ yín náà lóbìnrin tàbí tẹ́ ẹ jẹ́ bàbá ìyàwó, ṣẹ́ gbà kí ọkọ ọmọ yín máa ṣe báyìí?
Olówó tó fọwọ́ ṣàánú olórí oko, bàbá o, mo ti mo yan lógo olórí oko, mo yan lógo bàbá gbà ipò.
Ujuma.
Ipò, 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 ipò.
Ó náà nu ọ̀sẹ̀ gbà kí ọkọ ọmọ yín ó máa yin èèyàn bíi tiẹ̀ lógo. Kò tiẹ̀ yé mi, mo fáwọn rò pé inú ṣọ́ọ̀ṣì ló wà ní tó lóun yìn lógo. Mo rò pé Ọlọ́run ní yìn lógo ni. Ó mọ̀ ga ẹ bá ń kọ́ sábẹ́ comment section gbogbo ń bẹ́ẹ̀ bá ṣe gbà. Ó bá sì jẹ́ ìwọ náà tó ráwọn èèyàn ń bú ọmọbìnrin yìí pé kí ló dé tó ṣe fi ọkọ rẹ̀ Israel lẹ̀, àti pé ó yẹ kó náà mọ̀ ṣe bí ẹ̀gọ́ ni, kó náà mọ̀ yin Davido báyìí lógo, pé wọ́n mọ̀ rówó gbà. Ṣùgbọ́n ayé ìkọjá kéèyàn mọ̀ ṣe báyìí náà. Lóòótọ́ èèyàn ó ṣe bí ọ̀dẹ̀ kéèyàn lè rọ́ náà lọ. Lórí ìkànnì tí a ń bì, Ọlọ́run là ń fògo fún ládàá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ o. Ẹ jẹ́ àbọ̀dì sọ́dọ̀ gáà mi jẹ́ ọ̀gbẹ́ni Bobby kan fún wa ní àwọn àkójọpọ̀ ròyìn tàṣálẹ́ yìí.
Máa tún kí wa káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú. Ẹ̀ tún ní mo tún lo fìlà yìí lónìí, ó dùn mọ́ mi ẹ̀rí. Mo wá bọ́ sínú aṣọ cowboy gan ni mo rè wá tí mo rè wọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí wa, kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ ò, kì í wá sí ọ̀sẹ̀ nìkan ní òtútù nú ayé wa. Ohun ọ̀tún náà ó bẹ̀rẹ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ohun ọ̀tún gidi ni o, torí a bá ń sọ̀rọ̀ ká mọ́ là á. Ohun ọ̀tún pé méjì, nǹkan burúkú ó lè ṣẹlẹ̀ lọ́tún nú ayé èèyàn, nǹkan rere náà sì lè bẹ̀rẹ̀ lọ́tún nú ayé èèyàn. Ṣùgbọ́n fún gbogbo ojú tó ń wò mí, nǹkan rere ni ó ti ayé yín bẹ̀rẹ̀ lọ́tún lọ́tún láṣẹ Ọlọ́run Èdùmàrè. Àwọn nǹkan rere wo ni mo wá ń gbàdúrà fún yín tí mo sì fẹ́ kó mọ bá èmi náà? Torí wọ́n ní bá a bá nawọ́ kan sọ́mọlàkejì, mẹ́rin yòókù ọ̀dọ̀ wa níbọ̀ sẹ́rí. Mo ṣe ká ọwọ́ yìí ní ìsìn, mo nà sí gbogbo yòókù báyìí, ọ̀dọ̀ mi ní bọ̀. Bó tiẹ̀ jẹ́ pé lè ó tún kọjú sọ́dọ̀ yín náà, ṣùgbọ́n ẹ jẹ́ ń ká dáadáa sẹ́rí báwọn. Ẹ gbogbo tí bá wá sọ sí yín lónìí, kárò rọ̀ mọ́ o, kó sì mọ bá èmi náà ní ìlọ́po méje. Mo lójú kòkòrò àbí? Ẹ mo ní owó, ọlà, àìkú baálé ọrọ̀, àlàáfíà pípé, ìlera, ẹ gbogbo àwọn nǹkan ìyá tí ń tẹ̀yìn náà ní lọ́kàn fúnra yín fún rere kó mọ̀ bá yín, kí ìlọ́po ẹ̀ méje kó àwọn bá èmi náà. Ibi ò ní bá wa láti Ọlọ́run Èdùmàrè. Ibà àròyé náà ní o, ibà cowboy, ibà gbé wọn débẹ̀, ibà yànnànà, ibà nà fẹ́lẹ́fẹ́lẹ́, ibà síjú aṣọ lójú eégún, ibà ṣàlàyé, ibà yànnànà, ibà kéde fún Yorùbá Nation, ibà gbé wọn débẹ̀. Èmi náà ní o, wọn ní fẹlòmíì ṣe gbogbo wa. Ṣe rí àwọn òròyìn tó ní gbáǹkọ́gbìn ni a sì tún dára wa lẹ́kọ̀ọ́ ń bẹ̀. Nídìí èyí, a wà mọ́ mú níkọ̀ọ̀kan ìjèjì láì dènà pẹ́nu. Gbogbo àwọn àkórí ìròyìn lákọ̀ọ́kọ́ mú gbọ́nà, àní pẹ́ lórí ẹ̀. Alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mú gbọ́, ó ní ti ọ̀rọ̀ Dangote. Wọ́n ní Dangote padà sípò kínní lórí alátagbà àwọn olówó ayé láfíríkà. Àní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ ní ìsìn, wọ́n láti ń pẹ́jù lórí àkórí ìròyìn, àmọ́ mú wá fún yín kọ̀ọ̀kan ìjèjì. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé ní ìsìn, ó ní ti Pásítọ̀ Fùfúyìn tá a gbọ́ wípé ó fèsì padà sí NAFDAC o. NAFDAC fẹ̀sùn kàn lánàá lórí ọ̀rọ̀ wípé omi tí ń tà kò ní NAFDAC number, ṣùgbọ́n òun náà ti wá dá padà nísìnyí o pé kán mọ́ fọ́ òun ò lóun ní NAFDAC number, ṣùgbọ́n omi tó ń ta omi ẹ̀mí ni, ó sì ní nọ́mbà ẹ̀mí, pé ẹ̀mí lẹ́ẹ̀ fi rí nọ́mbà ara rẹ̀. Eléyìí tàtún àwọn ọmọdé ní ìsìn oní ti ìjọba Tinubu, wọ́n ní wọn mú ní kékeré, gbogbo ọ̀nà náà ń gbà wá owó. Wọ́n tún ti gbé ẹrù léèjìká àwọn ọmọ Nàìjíríà. Gbogbo àwọn oníbàárà àwọn báǹkì orí ayélujára, àwọn Kuda, àwọn Moniepoint, àwọn Opay, wọ́n ní gbogbo yín lẹ́ẹ̀ mọ̀ san owó orí ní ìsìn. Èló lẹ́ẹ̀mọ̀ san? Wọ́n kàn kó gbogbo ẹ̀ bóyìn lẹ́ẹ̀kan náà ní o. Ẹ mọ̀ sí nǹkan lọ́wọ́ Tinubu yìí o, ó ga o. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ nínú àkórò yìí ní wọ́n ní wàhálà fẹ́ bọ́ọ̀lẹ̀ lẹ́kọ̀ọ́, wàhálà òjò òjò, wàhálà tí ò sú tẹ́lẹ̀, ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní rọ̀ lẹ́kọ̀ọ́ látàrí bí àwọn ọmọ onílẹ̀ ṣe yarí pátápátá fún ìjọba ìpínlẹ̀ Èkó báyìí o lórí ọ̀rọ̀ Dangote. Sẹ́wọ̀n pé láìpẹ́ yìí Dangote tú àṣírí kan nípa ọ̀rọ̀ Malta? Kì í ṣe yẹn nìkan, ó tún lòun san $100 million lòun san fún ìpínlẹ̀ Èkó. Àwọn ọmọ onílẹ̀ wa ní ẹ̀bùn àwọn gbọ́ nígbà tẹ́ wá tọrọ ọlẹ̀ lọ́wọ́ àwọn pẹ́pẹ́ fún Dangote, odidi 7,000 acres lẹ́gbàá lọ́wọ́ àwọn, ẹ sì fún àwọn léèrún. Wọ́n ti wá wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó lọ síwájú ilé ẹjọ́ báyìí o, pé ilé ẹjọ́ ni ó bá wọn dà á fún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ìjọba Èkó, ẹ gbé àwọn ọmọ Èkó mọ́ra sósì dá bẹ́ẹ̀. Eléyìí ga o. Ṣé ìsọwọ́ Lagos boy lówó yín wà báyìí? Torí ìgbà tí Dangote ti ń wálẹ̀ fún ẹ̀wọ̀n refinery rẹ̀ àlékò ńgbà náà o. Ó dá àgbẹ̀yìn dé bus stop ibẹ̀ lẹ́kọ̀ọ́ ní Lẹ́kì Ìbẹ̀jù ní bus stop eléyìí wà, àgbẹ̀yìn débẹ̀ tààràtààrà nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ó ní lórí ọ̀rọ̀ ìrẹsì tíjọba láwọn ti kó ta òwe gbogbo ẹ̀ sáwùsà ń bá ẹ̀, ó sì ń bá àwàdà, ó ń bá ẹ̀rìn tẹ̀sán wọn ń pa ọmọ Nàìjíríà sẹ́lẹ̀yà báyìí. Ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn tí wọ́n wà ní olú ìlú Nàìjíríà l'Àbújá, wọ́n ti ké gbàjarè síta. Wọ́n ní irọ́ ni o. Wọ́n ní gbogbo ibi tó láwọn ti ń ta ráìsì làwọn wá àdírẹ́sì ibẹ̀, wọ́n láwọn òbí èèyàn kankan ń bẹ̀, wọ́n náà ń parọ́ fáwọn ni. Wọ́n ní ₦84,000 làwọn sì ń ra ráìsì o. Wọ́n ní kí ló dé tíjọba mọ́ parọ́ báyìí, pé orí tẹlifíṣàn làwọn ti rí, àwọn ò fojú ara àwọn rí ráìsì 40,000 oní 50 kg per báàgì. Wọ́n níjọba Tinubu ó dá àgbẹ̀yìn débẹ̀. Àwọn tó sọ̀rọ̀ l'Àbújá, àgbẹ̀yìn débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé láti gbọ́ pé àwọn ọ̀jọ̀gbọ́n ti jáde, wọ́n ní ewu tó wà nínú ìfọwọ́sowọ́pọ̀ àti ìbuwọ́lùwé tí Nàìjíríà ṣe pẹ̀lú China.
Wọ́n láwọn nǹkan méjì kan wà tó léwu ń bẹ̀. Ta ló sọ̀rọ̀? Ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n ní Nàìjíríà, professor, wọ́n ṣàlàyé ẹ̀, wọ́n kó ọ̀rọ̀ dálẹ̀. Àjọ tẹ́tí gbọ́rọ̀ yìí nínú àkójọpọ̀ ròyìn lónìí, torí yóò ṣe wá láǹfààní ká lè ń kẹ́ ẹ lè mọ tí ìjọba yín rè tọ́ bọ̀, torí wọ́n sọ wípé China wọn yìí ṣe ẹran rírọ̀. Wọ́n sì sọ, wọ́n ní kọ̀lọ̀kọ̀lọ̀ China ó ṣetán láti gbé àkùkọ ẹdìyẹ Nàìjíríà mi, kó mú jẹ, kó tó gbé tó gbé tó gbé tó gbé orí rẹ̀, kó fi ṣe dinner. Ó dáa o, ẹ mọ̀ bọ́wọ́, ẹ mọ̀ buwọ́lù anyhow, yóò tó yín, yóò jájó yín lójú ń gbò bá yá. Ó dá ní báyìí, gbogbo ohun tá a ní fún yín nínú àkórí ìròyìn lónìí lélẹ́yìí ní pápápá. Wà mọ́ wọnú abala tí ó mọ̀ kàn, abala sáná wọlé ló kàn báyìí o. Eléyìí tá a kọ̀ mú gbọ́ ń bẹ̀ náà, ó yà yàn lẹ́nu. Àkọ́kọ́ nínú ìròyìn sáná wọlé tòní láti gbọ́ tí wọ́n sọ pé wọ́n tún ti rí àwòrán ààrẹ Tinubu. Àwòrán wo wá ni? Wọ́n ní àwòrán ńlá kan, billboard mọ̀sẹ̀mọ́ polówó ní ojú títì, àwọn bọ́ọ̀dù ńláńlá wọn náà ti gbé síta l'Àbújá, tó sì ń polówó 2027. Wọ́n ní wọ́n ti ń pèrò sọ́kọ̀ lẹ̀ láti 2024 wípé káàrẹ Tinubu kan padà wá jẹ́ ààrẹ ní 2027. Kí ni gbogbo eléyìí? Lóòótọ́ kì í sọwọ́ ààrẹ la bá ń bẹ̀ o, ṣùgbọ́n àwọn èèyàn ní kò jìnnà sọwọ́ ààrẹ náà, torí àwọn kan initiative kìíní kan àwọn náà gbé jáde pé àti kó eléyìí jẹ tán, eléyìí àti ìjẹ dinner tí ààrẹ Tinubu ń serve àwọn ọmọ Nàìjíríà tán, ẹ tó ti ń prepare breakfast pé tá ló fẹ́ bá yín jẹ, pé ṣé gbogbo sẹ́tà ààrẹ ń ṣe ní ìsìn, ṣé wọ́n ní ẹ̀rí àrídájú pé àwọn ó padà wọlé ní 2027? Pé kí ní lé wọn léré, wọn hàn mójútó eléyìí tán ń ṣe iná, wọ́n ti ń sáré 2027. Àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ o. Àwọn kan ti ẹ̀ ń ṣépè ní wípé orí mẹ̀kúnnù ò ní jẹ́ káàrẹ débẹ̀ mọ́, pé kò ní jẹ́ káàrẹ padà débẹ̀ mọ́. Èpè náà ń ṣẹ́ráì fáàrẹ. Ṣùgbọ́n ká máa wo gbogbo ìnira táàrẹ mú bá ọmọ Nàìjíríà, bóyá tó bá máa fi di 2026, yóò kọdún kan tí wọ́n dìbò, bóyá àyípadà lè wà, bóyá àyípadà lè wà, torí ààrẹ yín ti sọ, wọ́n ní ọ̀nà ìnira làwọn fẹ́ tọ̀, hard way làwọn fẹ́ fi mú change wá, làwọn fẹ́ fi mú change tán promise yín lẹ́yìn lọ, náà fẹ́ fi gbé yín dé renewed hope. Wọ́n ní hard way ni. Ẹ sì ti gbọ́ báyìí pé ọ̀nà tó le koko bí ojú ẹja, òkúta ni Buhari gbélé yín ní èjìká. Ààrẹ Tinubu wá ti gbé irin lé báyìí, àtòkúta àti irin lẹ́rù táwọn ọmọ Nàìjíríà ń rù kiri. Ó dá wa mọ̀ wo ibi tí ó jà sí, bóyá ẹ̀ tún dìbò, lórí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ní ọmọ Nàìjíríà, a lè trust yín mọ́. Ẹ̀yin náà ní lọ́wọ́ tó bá ti dìgbà dìbò báyìí, ẹ tún ti gbàgbé tí ń ṣe yín. Ìgbà náà náà ti wá mọ́ fún yín ná, tí ó kù bí oṣù 6 síbẹ̀, wọ́n fún yín ná, wọ́n ṣe gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́, wọ́n gbọ́ràn sí yín lẹ́nu, wọ́n lè mówó rice wálẹ̀, wọ́n ṣe àwọn nǹkan kan tẹ́ ẹ fi gbà pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé ní ìsìn tó mára ní pé ó ti bẹ̀rẹ̀ sí ní sèso ayọ̀. Àwọn náà wà á mọ̀ fọ̀rọ̀ tí pé ẹ rí gbogbo ìgbésẹ̀ tá a gbé ń gbà yẹn, afọwọ́lówó epo, ó dàbí ìnira, ṣùgbọ́n iná ẹ rí ó ti ń sèso ayọ̀. 6 months to ìgbà kan fẹ́ tún gba ojú rere lọ́wọ́ yín nù pé kẹ́ ẹ dìbò fáwọn, lẹ́yìn náà bá tún kó sí ọwọ́ wọn, lẹ́ẹ̀bà tún wọ cruise, wọ́n bá tún scam yín, lẹ́ẹ̀bà fi ẹ̀tọ́ yín ní ẹ lọ́wọ́ fún another 4 years. Lẹ́yìn ìgbà náà lẹ́tún wọn mọ̀ kéèyàn áhùn, torí wọ́n bá tún ti wọlé padà tán, owó tán kórelé ní mo kó ní second term. Ọlọ́run ó jẹ́ kó rí gbogbo wa pé lọ́tẹ̀ yìí. Ìròyìn sáwọn wọlé mi ìta tún mọ́ mẹ́nubà, ó ní tí èrò 48 àti àwọn màálù wọn tí iye wọn jẹ́ 50 ló ti kú sínú ìjàmbá iná látàrí bí táǹkà epo ṣe gbiná lágbègbè Agei Local Government nípínlẹ̀ Niger o. Wọ́n ní àwọn wọ̀nyí, wọ́n ní wọ́n jóná kọjá àlà láìsí àmì ìdánimọ̀. Wọ́n ń gbèrò láti sin gbogbo wọn pọ̀ sójú kan náà. Àmọ́rí ìbá kú lọ́rọ̀ àwọn ìjọba àpapọ̀ o, wọn ò tiẹ̀ rán èèyàn kankan. Irú eléyìí ò lè ṣẹlẹ̀ l'Amẹ́ríkà kí ààrẹ wọn mọ̀ ti sọ̀rọ̀ lé, ṣùgbọ́n bí èèyàn 1,000 kú Nàìjíríà, ààrẹ ò lè sọ nǹkan kan, yóò mọ̀ wòye náà níbi orí ẹran yóò ní òkan. Ọ̀dà akọ́lọ́ ń bòfò rẹ̀ mí o. Àwọn àbòkí àwọn Fúlàní la gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Ó dà àní rírọ̀ ẹ̀ ńlẹ̀ Yorùbá láti Ọlọ́run Èdùmàrè. Àwọn ò sọ pé kírú ẹ̀ tún ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn, ṣùgbọ́n àdúrà tàwa làwa ń gbà, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ní Yorùbá nìsan kò ní ṣẹlẹ̀ láti Ọlọ́run Èdùmàrè. Ìròyìn sáré mi tá a tún mọ́ mú wá, ó ní update lórí àwọn arìnrìn-àjò. Ìwọ tó bá ṣe rìnrìn àjò, Tó o bá kọ́kọ́ fẹ́ travel, tó fẹ́ wọ bàálù, eléyìí bọ̀ wí o. Àwọn àyípadà kọ̀ọ̀kan ti ń wà lórí àwọn òfin tó de ìrìn àjò, pàápàá jùlọ tó bá ń lọ láti orílẹ̀-èdè kan sí kan. Wọ́n ní láti àsìkò yìí lọ, ó ṣeé ṣe kó o nílò Schengen visa tó o bá wọ bàálù tó máa dúró ní inú àwọn orílẹ̀-èdè Schengen. Wọ́n ní ewu tó wà fún àwọn arìnrìn-àjò tí wọ́n ra tíkẹ́ẹ̀tì ọkọ̀ bàálù tí kìí ṣe direct flight síbi tí wọ́n ń lọ. Wọ́n ní wọ́n tó bá fẹ́ gbéra láti Nàìjíríà lọ sí United States of America, tó wá lọ ra tíkẹ́ẹ̀tì KLM, ọkọ̀ bàálù wọn ní Germany, mi ò rò pé Germany nìkan gan lónìí, Germany àti Holland kan náà jọ níhùn. Wọ́n ní ó ṣeé ṣe láti àsìkò yìí kó nílò ohun tí wọ́n ń pè ní transit visa láti lè tẹ̀síwájú lẹ́yìn ìdádúró díẹ̀ tó lóyìnbó ń pè ní layover ní orílẹ̀-èdè Schengen tó bá wọ bàálù wọn o, torí wọn ò lè lọ direct, wọ́n dé ìlú wọn kan tó máa gbé ọ lọ final destination rẹ. Wọ́n ní pẹ̀lú gbogbo transit visa yìí náà, ó lẹ́tọ̀ọ́ láti wọ inú ìlú wọn tàbí jáde kúrò nínú airport. Tẹ́lẹ̀, àwọn tó nílò transit visa làwọn tó bá fẹ́ kúrò nínú airport, bóyá wọ́n ti gba òtẹ́ẹ̀lì tí wọ́n fẹ́ lò ju ọjọ́ kan lọ nínú orílẹ̀-èdè náà kí wọ́n tó máa bá ìrìn àjò wọn lọ sí final destination. Gbogbo àwọn nǹkan yìí la gbọ́dọ̀ mọ̀ báyìí o. Ìwọ tó o bá fẹ́ lọ sí orílẹ̀-èdè míì, bóyá láti Nàìjíríà o fẹ́ lọ Canada, ó wá rèé wọ ọkọ̀ bàálù France Airline, wọ́n sì gbọ́dọ̀ dúró ní Paris tàbí níbìkan ní France kan tó máa lọ, o gbọ́dọ̀ gba transit visa. Wọ́n ní ẹ n tó bá dénú ní ìsinyìí o. Nídìí èyí, tó bá ń wá flight tó dínwó, ẹ̀dínkù, tó ń wá ẹ̀dínkù owó, tó ń wá sales promo lórí flight, mọ̀ wò dáadáa o, kó mọ̀ jẹ́ wípé wọ́n bá ti dé France báyìí, wọ́n ní jẹ́ ọ board lọ síbi tó ń lọ. Kọ́ yára ìwọ direct rẹ jẹ́jẹ́. United wà ń bẹ̀ sí USA direct, ó kàn wọ́n ní kọ́lọ́hún ṣàánú wa. Nínú ìròyìn sánáwọlé mi láti gbọ́ tán ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ní àìsàn ọlọ́jọ́ pípẹ́ lára ló ti ń kérora ní Nàìjíríà báyìí o. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ọ̀kan nínú wọn tó ní àìsàn ìtọ̀ ṣúgà tí oògùn tí wọ́n ń rà ní 3,000 tẹ́lẹ̀ níbi ọdún mélòó kan sẹ́yìn ti di 35,000 báyìí. Bó tiẹ̀ jẹ́ wípé bàbá tá a fẹ́ mú fọ́nrán wọn wá fún yìí, àwọn ń dúpẹ́ tiwọn nítorí wọ́n rọ́mọ ránṣẹ́, wọ́n ń jèrè iṣẹ́ wọn látara àwọn ọmọ wọn, ṣùgbọ́n wọ́n kún fún àánú fún àwọn akẹgbẹ́ wọn tí wọ́n ní irú àìsàn yìí ṣùgbọ́n tí kò sówó lọ́wọ́ wọn, tán ò sì rọmọ pè ránṣẹ́. Wọ́n ní àgbo ni ọ̀pọ̀lọpọ̀ wọn mú o, ṣùgbọ́n èmi wá ń béèrè pé ṣé àgbo tó ń ṣiṣẹ́ fún irú àìsàn yìí ò sí mọ́ ni? Torí kò yẹ kí irú àìsàn yìí máa bà àwọn èèyàn lẹ́rù ní Nàìjíríà, pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá, pẹ̀lú bá a ṣe ní a ní ewé àtegbò tó. Ṣùgbọ́n àwọn onírọ́ náà pọ̀ nínú àwọn alágbo yìí. Onírọ́ pé bí kan la ṣe mú wá fún yín lánàá tó lọ ń ṣe bíi Sisi Alágbo, ọmọ Yíbò, tẹ́ rò pé Sisi Alágbo ní ìtakùtà ní ta fáwọn èèyàn. Ó yẹ kírú kínní ìwà òdiwọ̀n, ká sì ní ẹ̀rọ ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tí wọ́n fi máa yẹ àgọ́ ara àwọn èèyàn wò. Ó yẹ ká ti lọ jù báyìí lọ o ní ilẹ̀ Yorùbá o, ká mọ̀ dúró de Nàìjíríà o, kí Yorùbá mọ̀ dá sí tiẹ̀ o. Ó yẹ ká ti kọjá ilé yìí nílẹ̀ Yorùbá. Kò wá dìgbà tá a bá kó nu Nàìjíríà ká tó létò. Ó yẹ ká bẹ̀rẹ̀ sí ní létò báyìí. Ẹ wo ìyà tó ń jẹ àwọn aláìsàn báyìí, àwọn dókítà gan daṣẹ́lẹ̀. Kí a gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí torí àwọn ni wọ́n wọ bàtà tán sì mọ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀. Alhaji Ahmed Afinowi ni wọ́n bá sọ̀rọ̀. Wọn ní ọmọ ọdún 62 làwọn nígbà tí àwọn ní àìsàn tọ́ ṣúgà. Wọ́n sì sọ wọ́n ní iye táwọn ná lórí ẹ̀ ńgbà náà, wọ́n ní kò pọ̀ rárá. Wọ́n ní bọ́n bá ti ní 3,000 tàbí 3,500 lọ́wọ́, wọn láwọn ra oògùn insulin tán mọ́ lò. Ṣùgbọ́n ní ìsìn wọn ló ti fò fẹ́rẹ̀, ó ti dé 35,000. Wọ́n láwọn míì tiẹ̀ ń tà ní 40,000. Wọ́n tún wá mẹ́nubà, wọ́n ní àánú àwọn ọ̀rẹ́ àwọn ló tiẹ̀ ṣe àwọn akẹgbẹ́ àwọn tán jọ wà ní iye ọmọ ọdún kan náà, tó jẹ́ wípé wọn ò rówó rà, táwọn ọmọ wọn tí wọ́n lówó tó lè mọ̀ fìbọn rà, tó sì jẹ́ pé ìdí àgbo náà ń lọ, àgbo tán máa ń tà láti bus stop kan sí kan, tí àwọn dókítà onímọ̀ ẹ̀rọ, àwọn dókítà òyìnbó tí wọ́n ń ṣètọ́jú àwọn tó sì ń kìlọ̀ fún wọn pé ẹ fẹ́ dẹ́mi ara yín légbodò nù. Wọn ní mélòó nù wọn ló wá lówó tán fi ra àwọn oògùn yìí, wípé ó ti wọ́n ju bó ṣe yẹ lọ báyìí. Ó dá èèyàn wa gbóhùn tá a ní fún yín nínú ìròyìn sánáwọlé náà rèé o. Ibà sánáwọlé yín náà ní o, ibà gbé wọn débẹ̀, ibà kanjọ abẹ́ǹkó, ibà sínábolẹ̀. Mo rántí àdúgbò kan, sínábolẹ̀, àwọn sónábolẹ̀, àwọn sónábolẹ̀ tí ní o, àwọn tí wọ́n ń ṣe títì ńgbà náà náà ń pè sínábolẹ̀ o. Wọ́n tún wá ní ibùdókọ̀ kan, bus stop. Ṣe rí ẹ̀yin ará Ìbàdàn àti ará Ilé-Ifẹ̀, Èdè yìí, mo gbádùn èdè yìí. Ah, mo gbádùn ẹ̀, ń dùn mọ́ mi. Ó dáa, ní báyìí, ẹ jẹ́ á wo abala tí ó mọ̀ kan, abala ẹ̀yin olólùfẹ́ wa, abala comment section. Ó yá àyá, ọ̀rọ̀ kan o, ó yá pápápá, gbé wa débẹ̀. Nínú abala comment section fún tòní, eléyìí tá a fi bẹ̀rẹ̀ ní @Àwùjọ Ọlá Olúṣọlá, wọn ní if Dangote refused to sell in petrol to Nigeria or allow NNPC to manipulate him, he should go and source his crude oil outside Nigeria, then give your petrol to another marketers instead of playing games with Nigeria. Mo ní exactly, 100%. Àbáwọ̀ ṣeun o, òótọ́ náà sọ o. Ó kàn dàbí ẹni pé wọ́n ń fa àwọn ọmọ Nàìjíríà tayò ní gbá sí mi gbá sí ọ. Àwọn Nàìjíríà náà wà ń retí eré látọ̀dọ̀ Dangote, ẹni tí ń ṣe business tiẹ̀ jẹ́jẹ́. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé, ó ní @Táyé Ajíbóyè, wọ́n ní èló ní owó tí wọ́n san gan fún àwọn òṣìṣẹ́ ní Nàìjíríà tí wọ́n fi owó lé owó epo? Ìkànnì ìjọba Nàìjíríà, Ọlọ́run nìkan ló lè kó wa yọ o. Yorùbá la fẹ́ ẹ, Yorùbá Nation la fẹ́ kọ́, Yorùbá Nation la fẹ́ o. Èyí tí ó pọ̀ ní ibẹ̀, President Bọ́lá Tinubu ló kó wa sí wàhálà. Ṣebí òun ló gbé Muhammadu Buhari wọlé? Ìkà amúnisìn ní gbogbo wọn. Òótọ́ lẹ́sọ̀, kò sí rọ́ńbẹ́ o. Ó ní o, ẹlẹ́yìn tí Muhammadu sì ti lọ, tá a rò pé bóyá ìyá tán àtàn Nàìjíríà jẹ lábẹ́ Muhammadu ló pọ̀ jù, àṣé bàbá ńlá ìyà promise ìyà náà gbélé àwọn Nàìjíríà lọ́wọ́ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu. Ilé tí ó mọ̀ tẹ̀lé ní at ìyá àyàn, mo ti kọ́kọ́ rò pé ìyá àyà. Wọ́n ní kí àwọn ará ìlú lọ bá gómìnà wọn, allocation wọn, kí ni wọ́n fi ṣe? All governors should embark on farming in large scale. Mo rí i pé ìbò tán kọ́ ó flow ju Yorùbá wọn lọ. Ẹ gbọ́ Yorùbá, eré mo ń ṣe o. Òótọ́ ọ̀rọ̀ ní ìyá wa sọ wọn ní kí gbogbo èèyàn ranjú mọ́ àwọn gómìnà wọn, gbogbo allocation tí wọ́n ń fún wọn, ẹ̀tọ́ ìlú, ẹ̀tọ́ ìpínlẹ̀ ni, ẹ̀tọ́ àwọn ọmọ ìpínlẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ọmọ ìpínlẹ̀, wọ́n máa ń fojú fo àwọn gómìnà, ó jọ bí ẹni pé àwọn babaláwo tó bá wọn ṣiṣẹ́, bó sì sáwọn pásítọ̀ náà ni, àwọn wòlíì, bó sì ṣe àwọn aláàfáà náà ń bá wọn gómìnà yìí ṣiṣẹ́, tó fi ń dàbí pé àfẹ́ rí bọ̀bọ̀ làgùntàn wò. Ẹ mọ̀ wò wá, Tinubu ni ẹ mọ̀ pariwo lé lórí. Wọn ní káwọn ọmọ Nàìjíríà náà kọ́ bí wọ́n ṣe ń mú àwọn gómìnà wọn tó responsibility. Bẹ́ẹ̀ lélẹ̀ ní ọmọ tẹ̀lé òní lọ́dọ̀ ya wa Nix Elegance 65, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ dákun o, ṣé Àtíkù lẹ́nu ọ̀rọ̀ ni? Kò ní, kò lẹ́nu ọ̀rọ̀. Ìjẹrin òde yìí ní Àtíkù àti ọ̀gá rẹ̀ bàbá Ọbásanjọ́ fi ìyà jẹ ọmọ Nàìjíríà. Èròǹgbà Àtíkù torí 2027 ni ó fẹ́ padà wá ṣe, òun náà fẹ́ ṣe presidency. Tí Nàìjíríà ò bá pín, ó tún fẹ́ gbé àpótí ni o. Ṣùgbọ́n láṣẹ Èdùà, ọkọ̀ Yorùbá Nation tó ti lọ, tó ti kọjá lọ, tó ti réfò ní ọmọ Fúlàní Àtíkù ń juwọ́ sí o. Mo like ibẹ̀ hàn. Gbogbo olórí àtẹlẹ́mù tó ti gbin èbù ìkà lórílẹ̀‐èdè Nàìjíríà nípa fífìyà jẹ mẹ̀kúnnù, ìrandíran wọn yóò jẹ́ dọjọ́ alẹ́, dọjọ́ alẹ́ wọn ní lágbára Elédùmarè, àṣẹ wàá. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé @Maruf Ọlákúnlé, wọ́n ní ẹ jẹ́ kó máa lọ sí ẹ̀wọ̀n, kó máa lọ sí àgbo fún àwọn ẹlẹ́wọ̀n. Mo bá bú ẹ̀rín lórí ti ṣiṣẹ́ alágbo téèyàn kan, ọmọ Ìgbò kan tí ó rè ń ṣe gbàrọ̀gùdù, tó ń rọ gbàrọ̀gùdù àgbo fáwọn èèyàn. Ó ń ṣe bàràdà, ó rè ń jẹ́ orúkọ olórúkọ, ó sì ń fi gbowó, ṣùgbọ́n ọwọ́ ti tẹ̀ wọ́n, ní kó mọ̀ rẹ̀ wọ́n kórè wọn ṣàgbo fún wọn bẹ́ẹ̀. Òótọ́ lẹ sọ o, ọ̀rọ̀ yín mú yes. Eléyìí tí wọ́n tẹ̀lé báyìí, ó ní @Olúfúnkẹ́ Fájímolú, wọ́n ní àbí Fájímolú, gbogbo àmì tẹ́ ẹ̀ bá fi lé ẹ dáríjì mi, ẹ bá ń gbà bẹ́ẹ̀. Wọ́n ní I can tell you, Bobby, these people in Tinubu administration are terrible in habits and characters. They are bandits to Nigerians, as Lady Obi called them. Ó dà pé Peter Obi náà fẹ́ kọ́ ń bẹ̀. Ẹ ṣeun ṣeun ìyá wa fún contribution yín o. Eléyìí tá a mọ̀ fi káde gbogbo ẹ̀ nínú abala comment section lónìí, ó ní @Modinat Solomon, ìyá wa, ẹ̀ comment wọn, wọ́n kọ́ ní ìṣẹ́jú ìṣẹ́jú ni, mo gbádùn wọn gan. Bọ́n ṣe ń wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin, ní ìṣẹ́jú ìṣẹ́jú náà ń drop comment. Ẹ̀ ṣe ìyàwó ayọ́dà fún yín, ọwọ́ tẹ́ fi ń kọ́ ẹ̀ ní fi gbọ́mọ sí o. Wọ́n ní World Bank òun ṣe mí, òun gbà mí, àwọn náà ní tẹ́lẹ̀ ńkọ́. Ìjọba Nàìjíríà ló kó àwọn ọmọ Nàìjíríà sí yọ́yọ́ o, torí kán lè rówó yá, wọ́n ń ṣe bí ọmọ ọ̀dọ̀ sí wọn.
Ó dá àwọn ọmọ tún ti wá dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé wàràwàrà bí èjì ìyálẹ̀ ta o. Mo dé sí yín lọ́rùn o. Èmi Ọ̀gbẹ́ni Bobby yín náà ní o, ẹ olólùfẹ́ yín, ẹ bàbá bá gbé wọn ibà gbé wọn débẹ̀ bá kéde ìròyìn fún Yorùbá Nation. Ẹ ṣeun ṣeun, mo nífẹ̀ẹ́ yín gan-an ni. Ọlọ́run gbọ́, Ọlọ́run mọ̀. Ẹ tí ẹ wo táwọn àṣìṣe mi, èmi náà mọ̀ pé mo mọ̀ sáwọn àṣìṣe kọ̀ọ̀kan, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tá à ń fi ìfẹ́ tá a fi ń ṣe ìrísà tó ń pa àṣìṣe wa rẹ́. Àánú la rí gbà o, kì í ṣe nǹkan míì o. Àánú ní tààràtààrà tó dàpọ̀ mọ́ orí ọ̀fẹ́ òun la rí gbà lórí ìkànnì. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe mọ́ bá mi pín o, mo dúpẹ́ o. Ẹ n ò ní wá yín tì láṣẹ lọ́wọ́ Èdùmàrè. Ní báyìí, àwa wọnú àgbàmì ìròyìn, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí mo gbé wa débẹ̀. Òun náà ni ìbà tó ju ìbà lọ, bàbá tó ju bàbá lọ o. Ní báyìí, ẹ wá jókòó lórí àga àlééfà yín tó rọ́balẹ̀ yín náà, kẹ́ ẹ wá wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ wá wá nǹkan panu, kẹ́ ẹ máa fi sọ̀run àjìjà. Bí ò bá bá róbódé, ẹ̀ lè rí róbó jẹ́ ń lo èbó, ẹ̀ lè rí róbó jẹ́ ń lo èbó, torí nígbà tá a ti sọ̀rọ̀ róbó ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń kàn sí mi pé, "Mo rántí róbó, mo jẹ róbó rí." Ẹ lọ Nàìjíríà bẹ́ẹ̀ bá jẹ róbó tàbí kẹ́ẹ̀rẹ́ jẹ ọ̀lẹ́ alápà tá a dárúkọ, gbogbo tó bá ti wà ń kàwọ́ yín tó ṣe é jẹ òní kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà báyìí o. Wọ́n wà mọ́ gbé yín débẹ̀ nǹkan èjèèjì. Ìròyìn tòní ó nílò ìfarabalẹ̀ gan gidi ni o. Ẹ mọ́ sùn di ìròyìn o, torí wọ́n ti lóògùn oorun ní ìròyìn báyìí o. Kọ́lọ́ ń ṣàánú wa. Ó dáa, báyìí ẹ bá yọ, báyìí ẹ bá wà tí ì ṣe ní tipátìkúùkù, ẹ bá wa pín kókálé kókákó. Mo tún wá fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ bá wa pín, torí ọ̀pọ̀lọpọ̀ àní àwọn ti pín fún èèyàn 20, ọ̀pọ̀lọpọ̀ àní èèyàn 15. Ah, ó ń jọ bẹ́ẹ̀ ni pé ẹ̀san ní ké o. Èmi náà ti báwọn èèyàn pín program, mo sì mọ́ báwọn èèyàn pín program wọn. Mo ti pín program àwọn ọ̀gá mi kan lónìí lórí YouTube, mi ò ní dárúkọ wọn. Èmi náà mọ̀ à ǹtẹ́ àríṣe láríkà àríkà bàbá rẹ̀ gùn wọ́n ní tó bá ṣe ló gbà ẹ̀, ṣùgbọ́n àánú wá dàpọ̀ mọ́ tèmi gbà, torí mo ráàánú gbà. Ìrè wọlé, mo gba lẹ́ẹ̀ta ayọ̀ àmì, mo rò kí mo dúró mo múrin. Àdúrà mi gbà o, àdúrà gbogbo adé ó gbà láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dá o, bus stop tí ń kọ̀kọ́ wọn gbé yín dé lónìí. Iṣẹ́ ti wọlé, iṣẹ́ ti jókòó dáadáa. Kọ̀ǹdọ́tọ̀, ó yá ó yá, gbórí wọlé jọ̀jọ̀jọ̀, ọmọ yọrí síta. Wọ́n yẹ kí road safety ò mú Ìbẹ̀jú Lẹ́kí là ń lọ, kí la fẹ́ lọ ṣe ń bẹ̀? Àwọn tí ń pariwo yìí tí ẹ ní ẹ gbariwo yín, èwo ni àhàhà tẹ́ ń pariwo yìí, tẹ́ ẹ sọ pé wàhálà fẹ́ so lẹ́kọ̀ọ́, ẹ lè dèkò rú ọ ànígbà fún ẹ bá àjọmọ onílẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ́ fà ọmọ onílẹ̀ Èkó ṣe yẹ̀yẹ́ o. Kí ló ṣe án? Àwọn ìjọba Èkó ló fẹ́ gbé wọn mọ́ra. Wọ́n ní wàhálà fẹ́ so lẹ́kọ̀ọ́ lórí ilẹ̀ tíjọba ìpínlẹ̀ Èkó tà fún Dangote, ṣùgbọ́n tí wọ́n fún àwọn ọmọ onílẹ̀ léèrún èrún owó náà fún ọ o. Wọ́n ti gbé àwọn ọmọ onílẹ̀ ní gógó, wọ́n ti gbé àwọn ọmọ onílẹ̀ Èkó ní gógó. Èkó wéǹjẹ̀lẹ̀, wọ́n fèkó hàn àwọn ọmọ Èkó. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé pé lẹ́nu ọjọ́ 3 yóò ti jọjọ́ 3 lọ, ìwò la àyà sọ́ra rẹ̀ o. Ìròyìn eléyìí ti tóṣù kan. Wọ́n ní tí Dangote jáde tó ń tú àwọn àṣírí kan, ó mẹ́nuba bó ń ṣe san $100 million fún ìjọba ìpínlẹ̀ Èkó fún owó ilẹ̀ tí wọ́n fún òun o. Ó tó dìgbà tó sọ̀rọ̀ yìí, àrígbọ́nbì kankan pé ìjọba ìpínlẹ̀ Èkó gbowó ilẹ̀ lọ́wọ́ Dangote o. Wọ́n ṣe lóko òru, wọ́n fi ṣe mẹ́nu mọ́, ṣùgbọ́n báyìí ó ń jọ bí ẹni wípé òkú tán sin ẹsẹ̀ rẹ̀ ti yọ́ ta o. Àwọn ọmọ onílẹ̀ ti yarí pátápátá. Ẹgbẹ́ kan tí a mọ̀ sí The Renaissance Patriots Foundation àti Ìbẹ̀jú Lẹ́kì People's Forum ti ń béèrè ẹ̀tọ́ wọn o lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó. Wọ́n ti wọ́ ìjọba Èkó lọ sí ilé ẹjọ́ kan nípínlẹ̀ Èkó lórí bí wọ́n ṣe gbalẹ̀ lọ́wọ́ àwọn aráàlú, àwọn ará Ìbẹ̀jú Lẹ́kì, pẹ̀lú oríṣiríṣi promise and fail àti owó èrún tí wọ́n kó lé wọn lọ́wọ́ compare to iye tí Dangote ló ń san. Wọ́n ti rè tún calculation wọn ṣe o. Wọ́n ní kíjọba ìpínlẹ̀ Èkó wá ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́. You go explain tire. Ó ràn létí orin Burna Boy, you go explain tire. Wọ́n ní odidi 7,000 acres of land níjọba Èkó raid lóréèkì lọ́wọ́ àwọn ọmọ onílẹ̀, tí wọn ò sì sọ pé àwọn gbowó hard currency. Àwọn ọmọ onílẹ̀ wọ́n gbọ́ dọ́là báyìí tí wọ́n nà bí etí ehoro. Àwọn ọmọ Nàìjíríà wá ń sọ pé ṣé bá a sọ fẹ́yìn ọmọ Èkó àtàrà Èkó pé ìjọba yín ń gbé yín mọ́ra ni, ẹ fẹ́ torí Tinubu, ẹ̀ ń torí Tinubu kú lọ, ẹ̀ ń gbààwẹ̀ òun jọ̀sán. Wọ́n ní yóò tó yé yín lẹ́kọ̀ọ́. Wọ́n wá sọ, wọ́n ní ẹ lọ gbowó yín lọ́wọ́ Lagos boy. Wọ́n ní kò tí ì dórí oyè nígbà tí Dangote fi sanwó pé yóò mọ̀ sí. Ebi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ọmọ Nàìjíríà ló fẹ̀sùn kàn gbogbo ẹ̀yin ọmọ Èkó àtijọba yín, ló fẹ̀sùn kàn ìjọba yín o. Wọ́n sì sọ, wọ́n ní a kì í sòòṣà lódò, Kí làbẹ́làbẹ́ ó mọ̀ mọ̀ sí sẹ́fúrẹ́ lè ṣẹlẹ̀ kí Lagos boy ò mọ̀ mọ̀ sí. Ó dá o, àwọn ò ní sọ jù bá ń lọ, ṣùgbọ́n wọ́n ń ké ó là ó là báyìí o. Wọ́n ní kí ìjọba ìpínlẹ̀ Èkó kán wá ṣàlàyé bí wọ́n ṣe ná owó, ibi tó wó gbà lọ, ta ná kówó fún. Ó ga o. Wọ́n ní pẹ̀lú current exchange, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń bá wọn ṣe calculation, wọ́n ní pẹ̀lú current exchange rate tó wà ń ta nísìnyí, wọ́n ní yóò fẹ́ tó ₦160 billion tí wọ́n bá ṣe exchange rate sí ti Nàìjíríà. Wọ́n ṣùgbọ́n àwọn ọmọ onílẹ̀ ní àwọn gbọ́ ni àwọn ò gbà o. Wọ́n ní bóyá Dangote ló ń parọ́, bóyá ìjọba ló sì gbàgbé láti sọ fáwọn. Wọn ní kò tí ì late. Wọ́n ní ẹ sí ìwé kan, gbogbo bẹ́ẹ̀ ṣe gbowó, gbogbo bẹ́ẹ̀ ṣe ná, account wo lẹ fi gbowó. Àwọn ọmọ onílẹ̀, àwọn aborigine tó nílẹ̀ gangan, wọ́n láwọn onílẹ̀ ń bínú, wọ́n láwọn onílẹ̀ ń bínú wípé Ọlọ́run náà ló máa tú àṣírí yín tó jẹ́ kí Dangote ò sọ̀rọ̀. Tẹ́ ẹ bá rí bí àwọn ọmọ Èkó ṣe gbàgbọ́ nínú Tinubu tó, tẹ́ ẹ bá rí bọ́n ṣe gbàgbọ́ nínú ìjọba ìpínlẹ̀ wọn tó, àṣejọba ìpínlẹ̀ Èkó wọ́n lè gbé àwọn ọmọ Èkó mọ́ra. Èkó wéǹjèlè àfi ń ṣe yẹ̀yẹ́ o, ṣùgbọ́n à ń kìlọ̀ fún yín, yóò di ọjọ́ kan ẹ̀ kàn rí pé wọ́n ti tà yín ni. Èkó, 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 ẹ̀yin ọmọ Èkó original. Ó dà, ẹ mọ̀ mú mi sí eléyìí tán ṣe fún yín yìí o, eléyìí tá àtúmọ̀ mọ́ ẹnu lé báyìí yẹn. Ìròyìn tí ọmọ ọkọ̀ àti kúrò ní Ìbẹ̀jú Lẹ́kì o. Èmi ti fi ọkọ̀ sí jẹ́ awáhùn o, àti kó ń Bẹ̀jú Lẹ́kì. Ibi táwa náà gbà lọ ní ìsìn, Àbújá là ń lọ ní tààràtààrà o. Ẹ mọ̀ yọjú lójú window, ẹ mọ̀ yọjú lójú window, ẹ mọ̀ yọjú lórí fèrèsé o. Mo ti fi ọkọ̀ sí jẹ́ afọ́ báyìí o, àti ń lọ l'express, ọ̀nà mọ́rọ̀sẹ̀ la wà báyìí o. Wọ́n ní irọ́ níjọba ń pa fún wa o. Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Wọ́n lórí tẹlifíṣàn nìkan láti rí rice tí wọ́n láwọn fẹ́ tà fún wa ní 40K per 50 kg rice o. A ò fojú wa rí kòròkòrò báyìí o. Yorùbá ló sì lọ tán bọ̀, wọ́n ní ojú kòrò kì í pojú kòrò jẹ. Wọ́n ní 84K. Ìkànnì àwọn tó bá àyà sọ̀rọ̀ l'Àbújá, ó ní 84K ló ń ra rice àpò rẹ̀ sí 50 kg lánàá. Ìkan lára àwọn ọmọ Nàìjíríà lólùlú Àbújá ló sọ bẹ́ẹ̀ o. Salami Taiwo ẹlòmíì lélẹ́yìí, ní ìgbà tó ń bá àyà sọ̀rọ̀, ó ní kété tó ń ti gbọ́ tí ìjọba polongo tán polówó rẹ̀ sí tí wọ́n láwọn fẹ́ mọ́ tà fún àwọn èèyàn 40K, wọ́n ní òun ti mọ̀ pé irọ́ ló bá dé o, wípé kò lè kan mẹ̀kúnnù. Ó dà, ṣé kì í ṣe ara rẹ̀ sí náà ní abánidámọ̀ràn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti jí 70 bags tí wọ́n fi lè dànù lánàá? Àmú ìròyìn yẹn wá fún yín lánàá tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn, Adeleke Oníjó, tó lòun lé abánidámọ̀ràn nǹkan dànù pé wọ́n ló darí rice nínú rice tí wọ́n ní kán kó fún àwọn aráàlú, ló bá kó lọ lé tiẹ̀ ní bá ń rè fi ń sọ̀rọ̀ àjìjà, yóò rè mọ́ pín fún àwọn èèyàn rẹ̀ pé òun lòún ra rice fún ọ. Òǹfowó àbùsàbù lálejò ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Wọ́n ní 84K ní báàgì rice. Ìjọba ìburú o. Owó rice gan, owó àpò rice tún ju owó ọ̀yà òṣìṣẹ́ tí wọ́n ṣe buwọ́lù lọ, ṣùgbọ́n tí wọ́n ò tí ì bẹ̀rẹ̀ tiẹ̀ sí ní san, wọ́n ò tí bẹ̀rẹ̀ sí ní san, wọ́n kàn buwọ́lù ni. Ẹ má sì gbàgbé pé ìjọba gbé àwọn NLC mọ́ra ní o. Àkìlọ̀ fún NLC nígbà yẹn, àwa ìsọ aṣojú abẹ́ǹkù pé ọ̀dẹ̀ ní ẹ̀yìn NLC yìí. Ìjọba fún yín ní ààyè pé kẹ́ ẹ wá bọ̀n sọ̀rọ̀, ẹ rè bá Tinubu, ó wá fún yín ní option méjì. Ẹ jẹ́ mọ́ bá ròyìn bọ̀, mò ń bọ̀, ẹ ló pẹ́. Wọ́n ní nígbà yẹn lọ́hùn-ún pé kí wọ́n lo àǹfààní tí ìjọba fi dá wọn lóhùn, fi gba ẹ̀tọ́ wọn ní tààràtààrà lọ́jọ́ náà lọ́hùn-ún. Nígbà tí ọ̀rọ̀ yìí dé ọ̀dọ̀ ààrẹ, ààrẹ fún wọn ní option méjì. Ààrẹ Tinubu ní ṣé káwọn san iye tí wọ́n fẹ́ gbà, tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ́ gbàǹgbà náà, 615,000 ń béèrè fún. Wọ́n ní sàn máa gbà á, kàn wá mú owó epo wá sókè, kàn máa ta epo ní normal owó epo, àbí wọ́n gba iye táwọn fẹ́ fún, tíjọba fẹ́ fún wọn lọ́kàn ara wọn, tó jẹ́ 70,000 àbí 72? Nǹkan ò gbé kan láàrin àwọn méjèèjì, àti 70,000 àti 72, pé àbí kàn fún wọn ní 70,000, kàn sì fi owó epo lẹ̀ bó ṣe wà ńgbà náà lọ́wọ́. Ó dà pé 400 and kìíní kan náà ń tepo ńgbà náà. Àwọn ọmọ Nàìjíríà sì ti ń kéyìn àwọn pé 400 and kìíní kan gan ti pọ̀ jù, ṣùgbọ́n NLC ní àwọn ro ti àwọn aráàlú pé kán fún àwọn ní iye tó tọkàn wọn wá ní 70,000 yẹn, kán wá ṣe kí ni, kán wá fi owó epo lẹ̀. Ṣùgbọ́n ìjọba buwọ́ lu owó ọ̀yà tuntun 70,000, sọ wá fowó epo lẹ̀ bẹ́ẹ̀ àmọ́ fi owó lé. Gbogbo wa ó ti sojú wa báyìí.
Ìjọba wa fowó lé wọ́n tan NLC ń tá a wá rí lẹ́yìn ìgbà tán buwọ́lù ú kó tó di pé wọ́n fẹ́ gbé owó epo lé pápápá. Wọ́n ti fẹ̀sùn kan olórí àwọn NLC, wọ́n ló mọ̀ nípa terrorism. Wọ́n ní ó wá làbújá, ó làbújá o. A dúpẹ́ pé ó gbé lọ́ọ̀yà gidi, ó gbé wọn lẹ́yìn yẹn, bàbá Fẹ́mi Fálànà, nítorí fi kó yọnu o. Lẹ́yìn ìgbà náà, wọ́n bá kúkú fi owó kún owó epo. Ìlérí tẹ́ wá ṣe fún NLC, tẹ́ ẹ ṣe fún ọmọ Nàìjíríà nǹkan pé ẹ̀ ní fọwọ́ kan owó epo, tán bá ti gba 70,000 lọ́wọ́ yín gẹ́gẹ́ bí owó ọ̀yà tó kéré jù, ó ti bómi lọ. Àwọn èèyàn wá ń wò pé ṣé èsè torí ẹ̀ lẹ́sẹ̀ fẹ́ gbé ọ̀gá wọn? Ṣùgbọ́n àwa láwo mọ̀yún ọ̀rọ̀ tó bá ti dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ẹ fi ilẹ̀ lọ́dọ̀ wọn. Àwọn náà mọ̀dí, àwọn náà ṣiṣẹ́ ìwádìí wọn tán fi mọ̀ wípé bóyá ààrẹ, tán fi mọ̀ wípé bóyá chairman NLC bóyá ó lọ́wọ́ nínú ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ṣùgbọ́n àwọn Nàìjíríà, àwọn kan ń pa ó kan pọ̀ méjì ni o, pé ó ṣeé ṣe, ó ṣeé ṣe, ó ṣeé ṣe. Lẹ́yìn ìgbà náà ní ọ̀gbẹ́ni kan náà, àwọn olówó ayé lòun náà wá sọ̀rọ̀ sí Tinubu létí, sí ààrẹ Tinubu létí pé, ah, fowó kún owó orí àwọn eléyìí, àwọn eléyìí, àwọn ọmọ ìlú ẹ̀, àwọn eléyìí. Ẹ̀sìn mọ̀ pé ààrẹ náà, language eléyìí ó wà lẹ́nu wọn. Àwọn eléyìí kọ́mọ̀tì ẹ̀jẹ̀ pé àwọn eléyìí náà ń pẹ̀yìn ọmọ Nàìjíríà níbi tó bá ti ń dá wákà, tó ti ń ṣàwàdà láàrin ara wọn. Àwọn eléyìí ò sanwó orí gidi, fi kún owó orí wọn. Lẹ́yìn ìgbà náà, ìjọba bá gbé VAT òkè. Lẹ́yìn ìgbà náà, wọ́n tún ti gbé levy òkè báyìí, owó tẹ́ ẹ mọ̀ san. Eléyìí ló dífá fún ẹ̀yin tẹ́ ń lo Kuda Bank, tẹ́ ń lo Moniepoint, àtẹ̀yin tẹ́ ń lo Opay. Ẹ bẹ̀rẹ̀ sí ní san owó levy báyìí o. Ìjọba ti fi kún owó tẹ́ ẹ mọ̀ san. Mo sì gbọ́ wípé gbogbo àwọn báńkì orí ẹ̀rọ ayélujára yìí náà ti ń send message, àtẹ̀jíṣẹ́ fẹ́yìn oníbàárà wọn pé àwọn ò mọ̀ sí o, lórí 10,000 wọ́n lẹ́ẹ̀ mọ̀ san ₦50. Ṣùgbọ́n àwọn kan ti ń san tẹ́lẹ̀, àwọn báńkì New Generation Bank, àwọn tí ń san. Ẹni tó wá ṣe ní kàyéfì tó ya lẹ́nu jù ní pé ẹni tó ń transfer owó, wọn yọ owó lórí ẹ̀. Ẹni tó fẹ́ gbà wọlé náà, wọ́n tún yọ owó lórí ẹ̀. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà ò fún wọn karaja. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà, wọn ò fara sí. Wọ́n ń wò pé owó kékeré ní tó bá ti jẹ́ nǹkan kékeré bá ń tó sì bá Nàìjíríà tó sún Nàìjíríà débi tó dé lónìí rèé. Wọ́n máa ń fojú fo nǹkan, ìwà ìbàjẹ́ kékeré wọ́n á lè lò ní. Ṣùgbọ́n owó ló bá dé lọ́dọ̀ àwọn báńkì nítorí lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ka iye àwọn tó wà Nàìjíríà tí ń lo báńkì ní ìsìn, tá bá ń rí ₦1 ₦1 lójoojúmọ́ gbà lórí wọn, millions of naira ló bá dé fáwọn báńkì. À ń bọ̀ sí bọ́ sí 50 50 naira lórí transaction 10,000. Owó ọ̀fẹ́ wọ́n kàn fi ń jẹun Nàìjíríà ní o. Wọ́n ń gba charges ń bí náà bó bá transfer owó, ṣùgbọ́n ó mọ níwọ̀n kékeré báyìí. Ẹ kú rọ̀jú o ní Nàìjíríà o. Ọlọ́run ó kó yín yọ ń bẹ́ o. Àdúrà yín ó gbà o. Gbogbo àdúrà tẹ́ ẹ̀ ń gbà pé kí ìṣẹ́ tán àti kí ìyà tán, àdúrà tẹ́ ẹ̀ ń gbà láì gbé ìgbésẹ̀, ó dàbí ọ̀rọ̀ Bíbélì ni tó sọ wípé ìgbàgbọ́ tí ò ní iṣẹ́ nínú, òkú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gbàdúrà Nàìjíríà, wọ́n ní ìgbàgbọ́ lọ́kàn wọn, ṣùgbọ́n wọn fi iṣẹ́ tọ̀ ọ́. Kí ni Bíbélì wa sọ? Òkú ní ìgbàgbọ́ tí ò ní iṣẹ́ nínú. Òun gbàgbọ́ pé ó ní mílíọ̀nù, ó wá jókòó lé, òun retí mílíọ̀nù. Next year ó bá ọ mbẹ̀, ibẹ̀ ní next year ó dé bá ọ tẹ́lẹ̀ tí irú ẹni ó tún máa tọrọ owó. Ó dá ìròyìn tí wàá mọ̀ kàn ní ìsìn, ó ní ìròyìn àjọṣepọ̀ tó wà láàrin Nàìjíríà àti China o. Àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n ti ń kìlọ̀ fún Nàìjíríà, ìjọba Nàìjíríà, pé dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀ àwọn tẹ́ẹ̀rẹ̀ ń bá ṣe yìí, ó kọjá abẹ́ àwọn òmùlérè o. Ẹ̀yin lè mọ wò lérè o, àwọn òmùlérè o. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ Yorùbá, Professor Akínyẹmí. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ lórí ewu tó lè ti ara àjọṣepọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti China yọ o. Wọ́n sì tún kìlọ̀ fún ìjọba Nàìjíríà pé kọ̀lọ̀kọ̀lọ̀ China ó ń dẹ ọdẹ àkùkọ Nàìjíríà o, wípé kán mọ́ fi gbogbo ara kán fi wà lójú fò, wípé kán mọ́ gọra wọn lọ́dọ̀ China. Ọ̀jọ̀gbọ́n Akínyẹmí sọ̀rọ̀ púpọ̀ lórí rẹ̀. Ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu wọn tààràtààrà, á wà mọ́ yànnà náà lẹ́yìn tán bá bá wa sọ̀rọ̀ tán.
Nigeria is the debt Nigeria owes the rest of the world, the five big countries Nigeria is owing, China, France, Germany, India. Nigeria is owing China about 84% of the entire debt, which is over the range of 5 billion US dollar. Alone, Nigeria is owing China about over 4 billion US dollars. And some of these loans, as of A few years ago. They have a payment plan up to over 20 years with a moratorium of some of them concessional loans, some of them moratorium of almost 7 years. So there are those who will say for infrastructure development, good. But then should we be careful or should we have a worry about this global political war and our indebtedness to China?
Of course, we should be careful. That was where I was going. We should be careful. But don't isolate the focus on China. There are also debts we owe the United States. There are also debts we owe even some of the medium power countries. What we need to do is to be careful about two things. One, we shouldn't default on that debt. A month before this African Chinese summit, Nigerian sovereign goods were being impounded all around the world at the instigation of a Chinese company. So China is not going to serve us anything on global butter. We have to be careful that we fulfill our own side of the bargain, not only with China, but with all the other countries that we may be doing deals with. And this leads me to the second factor. Nigeria, as a sovereign country, to keep an eye on the types and content of agreements being signed by what we call the sub-nationals. States are not entities in international global system. They are not. Nigeria is the sovereign entity. Therefore, it is Nigeria that will be held responsible if states default in fulfilling agreements signed. It's Nigeria that will be held responsible if governors come onto the scene and decide to cancel agreements signed by their predecessors. We should get out of that mental thinking of, the emperors in Nigeria is not the president in Abuja. The emperors in the political system in Nigeria are the governors, because there's nobody who controls them. They have the assemblies in their pocket. They have the judges in their pocket. And yet, internationally, it is Nigeria they get into problem. So those are the two factors I would like to draw attention to. One, no, in fact, there is a third one. Our own behavior, our own DNA. Do you know, part of the problem we are starting to run into in terms of the infrastructure projects where the Chinese have got into is that Nigerians who are supposed to be collecting money for trips are pocketing the money. They bring their own POS. And if you go through the right system, the passengers, and get the tickets naturally, directly, when you get there, the conductor says, "Oh, there's something wrong with what you bought. You have to buy another ticket." And that one is going into his own pocket.
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu ọ̀jọ̀gbọ́n yìí o. Gbogbo atótónu tó ń ṣe látàárọ̀ náà ni pé kókó méjì ni wọ́n promise wa, ṣùgbọ́n at the end of the day, wọ́n sọ mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní bíbuwọ́lu ìwé, pàápàá jùlọ ẹ bẹ́ẹ̀yàn bá buwọ́lùwé, èèyàn gbọ́dọ̀ mú ìlérí ṣẹ, èèyàn sì gbọ́dọ̀ dúró déédéé nípa n tó buwọ́lù. N tó bá ló ṣe ni kò ṣe o, mọ́rẹ̀ yẹ̀hùn ẹ̀, nítorí wọ́n ní bójú bá yẹjú kóhùn mọ́yẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ní ti ọ̀dọ̀ ọ̀rọ̀ àwọn emperor tá à ń pariwo, àwọn gómìnà. Wọ́n sọ, wọ́n ní kán mójútó gbogbo nǹkan bá ń bowọ́lù, nítorí wípé subnation làwọn, wọ́n ṣe sovereign nation, wọ́n dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, pé tí ìpínlẹ̀ kan nínú orílẹ̀-èdè Nàìjíríà bó bá rè bá Amẹ́ríkà tàbí tó rè bá ìpínlẹ̀ kan ní state náà ní Amẹ́ríkà pé àwọn jọ fẹ́ ní àjọsọ, àwọn fẹ́ buwọ́lùwé, wọ́n ní kí ìjọba Nàìjíríà máa mójútó, nítorí pé ìjọba Nàìjíríà ló dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Wọn ní àwọn ìpínlẹ̀ ò dá dúró. Ẹlẹ́ẹ̀kẹta tán wá fi kún òun náà ní ti ìwà àwọn ọmọ Nàìjíríà gan gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, pé bẹ́ẹ̀ bá lẹ́ fẹ́ lọ gba, for example, fún àpẹẹrẹ, bẹ́ẹ̀ bá lẹ́ fẹ́ lọ gba international passport ní ìsìn, bẹ́ẹ̀ bá ti rèé sanwó fún àwọn tout, tó sì jẹ́ pé orí ẹ̀rọ ayélujára ẹ lọ síbẹ̀.
Wọ́n ṣe ní kẹ́ ẹ lọ, wọ́n ṣe ní kẹ́ ẹ tọ̀, ẹ rìn bẹ́ẹ̀. Ẹ wá rè print nǹkan fún yín lórí ẹ̀rọ ayélujára jáde tó sì jẹ́ ti gọ́ọ̀mẹ̀ntì gangan tó jójú lówó. Ẹ wá print ẹ̀ jáde, ẹlẹ́fẹ́ rè fi hàn wọ́n ní ọ́fíìsì wọn ní immigration. Ẹ wá ní ẹ bẹ́ẹ̀ ṣe ṣe rèé o, ẹ ti sanwó tí wọ́n ní kẹ́ ẹ san, wọ́n ní wọ́n ní ìgbà lọ́wọ́ yín. Ibẹ̀ lẹ́ẹ̀tì mọ́ gbọ́ excuse àwa wípé nǹkan kan ti ṣe bẹ́ẹ̀ ṣe print ẹ̀kọ́ rèé, bó ṣe yẹ kẹ́ ẹ ṣe rèé, pé ẹ kówó wá, àwọn ò bá yín ṣe. Wọ́n ní tó ń ba Nàìjíríà jẹ́, wọ́n la gbọ́dọ̀ tún ibẹ̀ ṣe. Ṣùgbọ́n ó kù sí ọmọ Nàìjíríà lọ́wọ́ o. Ọmọ Yorùbá nation làwa, àwa sì ti ń ṣe ojúṣe wa lẹ̀. Bàbá ti gbòmìnira wa báyìí, gbogbo ẹ̀ láàmú mú ṣe lọ́nà ẹ̀tọ́ tí ò ní sí pé ẹ̀ ń gbọ́nà ẹ̀ burú ẹ̀ rèé fi ṣe nǹkan kan. Ojúlówó lẹ́ẹ̀mọ̀ gbà, ọ̀nà tó bá yẹ kẹ́ ẹ tọ̀ lẹ́ẹ̀mọ̀ ti tọ̀. Àìmọye nǹkan táwa ń ṣe nílùú òyìnbó tó ní nídìí àti dọ́fíìsì ilé rẹ ló ti ṣe, tó sì ti gbà bẹ́ẹ̀. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu ọ̀jọ̀gbọ́n yìí o. Sovereign nation méjì nọ́mbà wọn ṣe, oníkálukú ló ní ẹ̀tọ́ rẹ̀, oníkálukú ló ní right tiẹ̀. Ẹ jẹ́ kí Nàìjíríà wà lójúfò, àní sọjùbá náà ló bá wù í kẹ́sì mọ́ wà lójúfò. Wọ́n ti forúkọ Nàìjíríà jẹ́ gbèsè, bóun náà ṣe wá gbà kórúkọ yẹn parẹ́. Ní báyìí, ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ní yàjòyàjò, bó tiẹ̀ jẹ́ wípé àmẹnubà nínú àkòrí ìròyìn, ẹ mọ́ bínú, àfikún lélẹ́yìí o, láti gbọ́ wípé ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti Nàìjíríà ó ti tẹ olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, ìyẹn Joe Ajaero, ní Nàìjíríà báyìí o. Agbẹnusọ ẹgbẹ́ NLC Benson Upah ló fìdí múlẹ̀ fún àyà. Ó ní ọ̀gbẹ́ni Upah sọ pé Ajaero wà lọ́nà ìrìn àjò lọ sí orílẹ̀-èdè UK níbi tí ó ti ń lọ fún ìpàdé ẹgbẹ́ òṣìṣẹ́ TUC ní DSS ti náwó gan o. Àjọ DSS gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ti fọ̀rọ̀ wá lẹ́nu wò tán lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó ṣagbátẹrù agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àwọn àwòrán kan tí àjọ NLC gbé síta lórí ayélujára, ẹgbẹ́ òṣìṣẹ́ kéde síta pé DSS náwó gan Joe Ajaero lọ́nà àìtọ́ ní pápá òfurufú Nnamdi Azikiwe nílùú Àbújá níbi tí ó ti ń lọ sí orílẹ̀‐èdè UK. Bákan náà ni wọ́n kéde pé Ajaero ti wà ní àhámọ́ báyìí ní ọ́fíìsì NSA. Ohun tí ìjọba ṣe, wọ́n ní kò bá òfin mu rárá, tí wọ́n sì gbé gbogbo ìgbésẹ̀ láti rí i pé wọ́n pa ẹnu àwọn èèyàn mọ́ láti má lè sọ̀rọ̀ síta nítorí kùdìẹ̀kudiẹ tó bá ètò ọrọ̀ ajé èyí tó ní ṣe pẹ̀lú aráàlú, tó sì mú ìnira bá aráàlú o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà ló ti ń fi mú fílẹ̀ pé àá ó ṣe wá jẹ́ lẹ́yìn ìgbà tẹ̀sẹ̀ buwọ́lu 17,000 fún ẹgbẹ́ òṣìṣẹ́ tẹ̀sí tí ìbẹ̀rẹ̀ sí fún ọ sóun lẹ́sẹ̀ wá ń dún kòkò lájà. Ṣùgbọ́n àwọn kan ní ìjọba mọ̀ tán ṣe, wọ́n ní tí wọn ò bá rí wọn ní sọ wọn ní gbẹ̀gbẹ́sẹ̀. Wọ́n náà mọ̀ tán rí lọ́bẹ̀ tán fi garu ọwọ́ o. Wọ́n sì ní iṣẹ́ àkọ́kọ́ kan gbòógì tí olórí àjọ DSS tó ṣẹ̀ gorí oyè tí ó kọ́kọ́ ṣe rèé, tí gbogbo ayé ó sì mọ̀, tí wọ́n fi gbọ́ yíkáyíká, ìyẹn Officer Adéọlá Àjàyí. Àwọn náà lẹ̀ ń wò núgò dúdú ń wo àwọn olórí ọ̀tẹlẹ̀múyẹ́ Nàìjíríà nù, àwọn tó máa fi mú fínlẹ̀ nù láti mọ gbogbo iṣẹ́ burúkú táwọn èèyàn ń ṣe láti ti fi ọwọ́ òfin mú wọn. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn ọmọ Nàìjíríà ti ké gbàjarè wípé eléyìí ò dáa. Ṣùgbọ́n àwa ò tí ì mọ̀ tí àwọn náà mọ̀ tán rí, àwọn náà wà ń di iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́. Àwa kọ́ la ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ pé bóyá jèrò ṣe bẹ́ẹ̀, bóyá kò ṣe bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n èmi lérò wípé a mọ̀ gbọ́, a mọ̀ rí, a sì mọ̀ tẹ́tí lẹ́kọ̀ọ́ bó bá jẹ́ pé lóòótọ́ ni Ajérò lọ́wọ́ ń bẹ̀, torí bí ò bá nídìí wọn lóbìnrin jẹ́ kúmólú. Tó bá sì jẹ́ torí wípé wọ́n fẹ́ pa àwọn ọmọ Nàìjíríà lẹ́nu mọ́ náà ni, a mọ̀ wò, yóò sojú gbogbo wa. Bẹ́ẹ̀ náà ni àjọ kan tí gbogbo ayé mọ̀ sí SERAP, social economic kìíní kan náà ń pera àwọn náà, ariwo pọ̀ báyìí. Gbogbo èèyàn náà máa ń gbé lọ ilé ẹjọ́, ṣùgbọ́n àrí láríjà ilé ẹjọ́ tó ń gbé èèyàn lọ. Àwọn ni wọ́n wà ń di accountability báwọn ẹ̀ka ìjọba ṣe ń náwó, ṣùgbọ́n ojoojúmọ́ ẹjọ́ ẹjọ́ ni àrí láríjà ẹ̀. Ṣùgbọ́n àwọn náà, wọ́n náà ní àwọn DSS náà táwọ́ bá wọn náà, wọ́n náà lọ ọ́fíìsì wọn. Wọ́n ní wọ́n gbóòórùn débẹ̀ o, pé wọ́n ṣe sí ọ̀tẹlẹ̀múyẹ́ débẹ̀, pé wọ́n sì ti gba ọ́fíìsì wọn kan gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ o. Bẹ́ẹ̀ náà ni ìkan lára àwọn ilé ọmọlẹ́gbẹ̀mọ asòfin tẹ́lẹ̀ rí, ìyẹn Shehu Sani, ló ti bú ẹnu àbùkù lu àjọ DSS pé kò dáa bẹ́ẹ̀, pé kí ló dé, ṣe fẹ́ pa àwọn èèyàn lẹ́nu mọ́ ni? Ṣé ẹ fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ mọ́ ni? Ṣé ẹ fẹ́ kán ní freedom of speech ni? Ṣùgbọ́n wọ́n ní freedom of speech wà ní Nàìjíríà. Ṣùgbọ́n iṣẹ́ àwọn làwọn ń ṣe o, àwọn náà ní freedom of speech, àbí gbogbo àná lájọ ní freedom of speech o. Ṣùgbọ́n ẹ ká mọ̀ wo ibi tí ọ̀rọ̀ ó bà já sí. Tó bá jẹ́ pé wọ́n ń fìtínà àwọn ọmọ Nàìjíríà ni, àmọ́ wo. Tó bá sì jẹ́ wípé kò rí bẹ́ẹ̀, wọ́n bá nǹkan lọ́wọ́ wọn, yóò sojú gbogbo wa náà. Ó dẹ̀ jẹ́.
Bọ́dì sínú ìròyìn mi, ìròyìn táwọn mú wá fún yín báyìí, ó ní ti Pásítọ̀ Fùfúyìn àti NAFDAC o. Ó ti wá ń jọ bí ẹni pé ẹjọ́ ti kúrò láàrin Fùfúyìn àti Very Dark Man, ó ti bọ́ sí, ó ti bọ́dì sọ́dọ̀ NAFDAC àti pásítọ̀ yìí. Nínú ìròyìn táwọn mú wá báyìí láti gbọ́ tí Pásítọ̀ Fùfúyìn ti fèsì padà sí àjọ NAFDAC lórí ẹ̀sùn tí àjọ náà fi kàn pé ó ń tan àwọn ọmọ Nàìjíríà jẹ pẹ̀lú orúkọ iléeṣẹ́ NAFDAC. Agbẹnusọ ilé ìjọsìn náà ti jáde sọ̀rọ̀ pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o. Lákọ̀ọ́kọ́, ó fẹ̀sùn kan aṣojú NAFDAC pé receipt tó ló ń gbà lẹ́yìn tó ra omi tó ń tán yàtọ̀ sẹ́ nílé ìjọsìn àwọn kì í ṣe ojúlówó receipt o. Wọ́n ní gbẹ̀ǹtú ẹ̀lẹ́ ní gbàrọ̀gùdù o. Ó ní ayédèrú ni, kì í ṣe receipt táwọn máa ń já fáwọn oníbàárà àwọn nìyẹn o, àti pé date tí wọ́n kọ sórí rẹ̀ kò ṣàkọlé pé àwọn ta omi fún orúkọ tó wà lórí receipt náà. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ò fìgbà kankan lo NAFDAC number, àwọn ò sì sọ fáwọn oníbàárà wọn pé nǹkan ẹ̀mí táwọn ń tà ní NAFDAC number. Wọ́n ní nǹkan ẹ̀mí làwọn ń tà. Wọ́n láwọn ò sì sọ fáwọn oníbàárà wọn pé nǹkan ẹ̀mí tí àwọn ń tà ní NAFDAC number o. Ó ní spiritual number ní nǹkan ẹ̀mí máa ń ní, ojú ẹ̀mí nìkan ló sì lè. Ṣé NAFDAC náà ò ní bẹ̀rẹ̀ sí ní issue spiritual number báyìí? Torí spiritual item náà ń tà. Ó ní spiritual number wà nínú ẹ̀mí fún ojú tó bá ríran kedere nínú ẹ̀mí. Ó ní afọ́jú ní ojú ìwòran tara. Ó nínú ẹ̀mí lẹ ti lè rí nọ́mbà táwọn kọ sórí rẹ̀ o. Àmọ́ wá ṣe nǹkan báyìí o. Ó ní àwọn òtàntẹ́nu ń jẹ pé kí ló wá dé táwọn ò ní ìdí NAFDAC number, pé ṣé bí tẹ̀ bá ń tàntẹ́nu ń jẹ, èèyàn ní ìdí NAFDAC number, omi tẹ́ wá ń tà ńkọ́? Ó ní omi táwọn ń tà wípé wíwẹ̀ nìkan ló wà fún àti láti máa fi wọ́n lé, àti pé ọṣẹ àwọn ọṣẹ ẹ̀mí nì. Ẹwẹ́sẹ̀ dira o, ẹ̀rẹ̀ wẹsẹ̀ o. Àṣekí àwọn oníṣẹ̀ṣe nìkan ní mọ̀ wẹsẹ̀. Wọ́n ní ẹ̀rẹ̀ wẹsẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fẹnu tá a bá sa ìjọ ẹ̀mí, ìjọ ṣẹlẹ̀ tẹ́ ẹ ní wọ́n máa ń wọṣẹ, wọ́n máa ń wẹsẹ̀ sí, àwọn eléyìí náà kì í ṣọṣẹ náà ń wẹ̀ yìí, ọṣẹ Lux. Wọ́n ní Ọlọ́run nìkan ni ó dájọ́ o, Ọlọ́run ó rẹ̀jọ́ dá o, torí ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò káwọ́ pọ̀nyìn. Ìyá wa Alábí, Tọ́pẹ́ Àlàbí ló fi kọrin, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́. Ó dẹ́ ẹjẹ́ àpò ń bẹ̀ ń wo káà náà mọ́ rojọ́ jù. Ó dá ìròyìn tá a mọ̀ mú gbọ́ nìsín, ó ní ti ìròyìn Dangote o. Eléyìí fẹ́ mọ́ jọ ìròyìn ayọ̀ fún Dangote fúnra rẹ̀ o. Ìròyìn náà fi yé wa pé Dangote ti padà sí ipò kìíní lórí àtagbà àwọn olówó ayé láfíríkà ní o. Wọ́n ní lẹ́yìn ọdún 12 tó ti wà nípò kìíní ní akẹgbẹ́ rẹ̀ kan láti orílẹ̀-èdè South Africa, Johan Rupert, gbàmọ́ lọ́wọ́ lóṣù tó kọjá yìí. Ṣùgbọ́n àkọlé Forbes tuntun ó ti fi hàn gbangba-gbangba pé Dangote ti padà sí ipò rẹ̀ pẹ̀lú àpapọ̀ ọlá rẹ̀ tó jẹ́ $11.7 billion, tó fi ju ti Rupert lọ tó jẹ́ ₦10.8 billion. Kórí ṣe wá lólówó, kó mọ̀ ṣe wá ń tálíkà, torí olówó ń sọ̀rọ̀ olówó, tòsí ní ń sọ̀rọ̀ ara wọn. Ẹ Yorùbá náà ló sì lọ tó bọ̀, wọ́n ní béèyàn rẹ ní bálà ọ̀là ìyá. Wọn ní tá a bá wá kúrò láfíríkà nínú ipò àwọn olówó ayé lágbàáyé báyìí ní gbogbo world, wọ́n ní Dangote ti wá wà ní ipò 98, ìyẹn 188, tí Rupert sì já lọlẹ̀ sípò 206, ìyẹn 206. Elon Musk ló sì wà nípò kìíní o ní gbogbo olówó ayé pẹ̀lú $241.8 billion, tí Mark Zuckerberg tó ní Facebook tó wà ní ipò kẹrin pẹ̀lú ọlá rẹ̀ tó tó $173.4 billion. Bill Gates, olówó orí ìsọnù tí wọ́n ń pariwo pé kí ìjọba Nàìjíríà gbówó orí sókè fún àwọn aráàlú, òun wà nípò keje pẹ̀lú $135.8 billion. Ipò keje ló tiẹ̀ wà tí ń fọwọ́ lálẹ̀ fáwọn ọmọ Nàìjíríà. Ipò wàhálà àyà wà nínú àwọn olówó yìí? Àyà, ipò wo ló wà? Ó nípò jẹ́gẹ́dẹ́ ló wà o. Ipò ìmọ̀ wọn ara ẹni nílékè ọgbọ́n ẹni, onípò tó ń wà nù. Ipò awọ̀lúmọ̀tẹ́, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀. Àyà nípò tó ń wà nù. Ipò ṣe bó ti mọ ẹlẹ́wà sàpọ̀n, ipò tá àyà wà nù. Wo ó jẹ́ ṣe bó ti mọ gbogbo àwọn tí ń dupò èmi mo lówó jù, èmi mo lówó jù yìí, wọ́n bá dé Nàìjíríà, wọ́n mọ̀ pé ààrẹ wa lówó ju gbogbo wọn lọ. Ààrẹ wa, ibú owó wà lọ́wọ́ ààrẹ Tinubu. Wọn ò mọ̀ nígbà fi fi orúkọ ààrẹ Tinubu bẹ́ẹ̀. Yéé, wọ́n ṣe é bò gẹ́lẹ́ àbí. Ọlọ́run ó yọ wá lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú, àwọn ajẹnikeegun. Ọlọ́run ó yọ wá lọ́wọ́ gbogbo wọn. Nàìjíríà, ah, Ẹ bá gbọ́ Nàìjíríà tẹ́ ẹ sá, ó dá o. Ẹ̀rín Nàìjíríà ń pa mí, ẹ má bínú sí mi o. Yorùbá lè sọ forever. Àwa ti gbọ́n, ojú wa ti là, á ti lóye, a ti ní ìtànsán ìmọ́lẹ̀ òmìnira, a ti gbà sọ́kàn, ọwọ́ wa ló kù sí. Ọlọ́run sì ń bá ṣe lọ. Ẹ rí i pé a lè mọ́ nílò láti ṣe gbogbo eléyìí tá a ní lọ́kàn, táyà tọkàn wa ń ká sókè. Ẹ rí i pé Ọlọ́run ó lo ara wọn láti dá àjọṣepọ̀ àárín ara wọn rú ni, yóò sì rí bẹ́ẹ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dá o, ìròyìn eléyìí láàmú fi káde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí. Ẹ báyìí, ẹ bá wọ ẹjọ́ ọbẹ̀ ṣe ń wò wá, tẹ̀ ń gbátùn wa, ẹ bá wa pín. Ìròyìn wo tún ní? Ìròyìn tìjọba Tinubu náà ní o. Mo ti rọra mẹ́nubà fẹ́ẹ́rẹ́fẹ́ lẹ́ẹ̀kan. Wọ́n ní ìjọba Tinubu ò mú ní kékeré o, gbogbo ọ̀nà ló ń gbà wá owó. Ìjọba Tinubu tún ti gbé àjàgà owó orílẹ̀ àwọn oníbàárà báǹkì Opay, Kuda àti Moniepoint lórí ní Nàìjíríà, bí àjàgà ńlá lé wọn lórí o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ń béèrè tìyanu tìyanu pé kí nìdí tí ààrẹ Tinubu fi ń ṣe yán bí ọkà báyìí, tó sì jẹ́ wípé fire brigade approach ní gbogbo ìgbésẹ̀ tí ààrẹ ń gbé. Sí ààrẹ fẹ́ pa wọn ni? Ó dáa, owó orí tí wọ́n ń san ní Nàìjíríà báyìí ti fẹ́ẹ̀ ju ti UK lọ. Àìmọye owó orí tí ò lákọọ́lẹ̀. Nídìí èyí táwọn ọmọ Nàìjíríà sì lérò pé àwọn ò sanwó orí tó tàwọn ti UK. Ẹ mọ̀ pé wọ́n ń fọ̀ bẹ́ẹ̀ yín jẹ yín níṣu, wọ́n ń gba àwọn owó orí lọ́wọ́ yín tí ò lákọọ́lẹ̀. Ẹ mọ̀ nǹkan kan. Ìlànà la mú wa, wọ́n ti gbé VAT sókè. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà mélòó àti ti Nàìjíríà àtàwọn táwà lẹ́yìn odi, ọ̀pọ̀lọpọ̀ mélòó ló mọ̀ pé wọ́n ti gbé owó VAT láti 7% sí 10%? Amúhá fún inú ìròyìn lánàá. Wọ́n wá ní electronic money transfer levy, EMTL, níbi tí wọ́n ti máa máa já ₦50 lórí gbogbo 10,000 tẹ́ ẹ bá ṣe transfer lé lórí báyìí o. Buhari gbé àjàgà òkúta léyìn lórí, ṣùgbọ́n Tinubu ti wá gbé àjàgà irin wíwo léyìn léjìká. Opay, Kuda, Moniepoint àtàwọn báǹkì orí ayélujára mìíràn ti bẹ̀rẹ̀ sí ní sáwọn oníbàárà wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ pé kì í sáwọn làwọn ń yọ owó wọn o, ìjọba Tinubu ni o, àti pé ẹni tó gba owó àtẹni tó ṣe transfer ló ń forí ko láwọn báńkì míì tó ń ṣe bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Wọ́n ń jẹ́ àwọn ọmọ Nàìjíríà lówó gidigidi, ṣùgbọ́n suffering and smiling àti kéèyàn máa fojú fo ìwà ìbàjẹ́ kéékèèké ló sún àwọn ọmọ Nàìjíríà dé ìkóríta tán dé yìí o. Ní Europe bíi tí n bá lọ mu kọ́fì tí mo sì ní change kékeré, bóyá bíi 10 cents náà fẹ́ fún mi, gbà mí màá ní kàn fi ilẹ̀ wọ́n nígbà wọ́n fi tipátìkúùkù tí mọ́ mi lọ́rùn ni. Wọn kì í fojú fò pé owó kékeré, wọ́n sì ṣèyàn náà ló fẹ́ lọ mú, yóò dúró gba change ẹ̀. Nàìjíríà lẹ tí wọ́n tijú change láyé ìgbà náà, èmi náà wọ́n tijú àti gba change. Mo fẹ́ mọ́ ṣe big boy, tí n bá ti lọ ra nǹkan, bóyá ó kù bí ₦10 àbí ₦20, màá ní ẹ filẹ̀. Ara ń tó kó bá náírà rí tí ò jẹ́ kí náírà níyì. Àwọn wọ́n fi ìkún owó wọn síbẹ̀, wọ́n ná àná coins, 10 cent wà ń bí, 1 cent wà ń bí. Tó o bá rí tán gbé ìdíyelé lé ọjà tó sọ pé €49.99, iye tó sọnù hàn ní já 50 cent. Tó o bá rí tán kọ̀ọ̀kan €99.99, wọn ní torí ẹ̀já €100. Nídìí èyí, àwọn Nàìjíríà ní iṣẹ́ ṣe tó pọ̀ o. Ibi tá a fi àdàgbà ìròyìn àti ìpàdé ọlọ́mọ ìlú tòní sí rèé o. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú ẹ̀ mọ́ àgbàgbé bá pín kókálé kókákó tó bá tẹ̀yìn lọ́rùn sí mo gbé yín débẹ̀ bá a ṣe mọ yànnà náà rèé tá a mọ̀ sí iye ara wa sí bó ṣe ń lọ ní Nàìjíríà. Mo sì dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ fààyè lẹ̀ nínú kò sáàyè, tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń tẹ́tí sí wa. Ẹlòmíà pè wá, ẹlòmíà ò mọ̀ bá wa pín. Ẹ mo tún wá fẹ́ fàsìkò yìí rán yín létí pé ìròyìn tá à ń gbé ń bì kì í ṣe ìròyìn ẹlẹ́jẹ̀ o. Àmọ́ ṣiṣẹ́ ìwádìí wa délẹ̀délẹ̀. Èèyàn lè mẹ́ẹ̀ torí Yorùbá náà ló sọ wọ́n ní èèyàn ìmọ̀ rìn kórí mọ́ mì. Bá a bá ṣàṣìṣe fúnra wa náà láwàá bùn ìgbọ́, bó bá sì sí ẹ̀yin náà lẹ́kọ́kọ́ rí tẹ́ pàkíyèsí wa sí. A ṣàtúnṣe ní pápápá, ṣùgbọ́n wọ́n ní respect is reciprocal. Gbogbo àkíyèsí tẹ́ bá pè wá sí, ẹ jọ̀ọ́, ẹ máa pàkíyèsí wa sí lọ́nà ẹ̀rọ, torí àìmọye messages la máa ń rí tí mi à ní sórí ẹ̀ ò pé ní kí ló dé tó ń gbèrú news, wọ́n delete wọn ni. Mo sì mọ́ yọ wọ́n kúrò lórí ẹ̀rọ alátagbà wa. Nídìí irú àwọn èèyàn bẹ́ẹ̀. Àwa mọ irú àwọn èèyàn tá a nídìí. A nídìí èrò ń bí lóòótọ́ ju bá a ṣe wà yìí lọ, ṣùgbọ́n kì í ṣe dàpọ̀ mérò la fẹ́. A fẹ́ àwọn èèyàn tó yàn tó yanjú tá a mọ̀ kẹ́kọ̀ọ́ lára wọn, tí ì ṣe léyìí tí ó mọ̀ ṣépè tí ó ẹ rí pé èpè gbà míì tí èpè bá fẹ́ jábọ́ lẹ́nu mi sórí sọ́dọ̀ àwọn olórí tó ń ṣe Nàìjíríà báṣubàṣu yìí, mo mọ́ control ara mi. Ìyẹn kọ́ ni ó tán ìṣòro wa. Nídìí èyí, ẹ jọ̀ọ́, ẹ máa bùn agbọ́. Àwa máa ka comment, àwa máa lo comment, àwa iṣẹ́ ẹ̀rọ asọ̀rọ̀mọ́gbèsì, àwa máa fèsì. Èyí tí ò bá sì yẹ ká fèsì sí, á fojú fò ó, torí gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa fèsì sí.
Ṣùgbọ́n ọlọ́rọ̀ kan, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo mọ rírì yín o, mo mọ rírì àsìkò yín o. Gbogbo ẹ̀yin tẹ́ sì ń retí wípé bóyá live show la máa ń ṣe news yìí, kò ń ṣe live show, a máa ń upload ẹ̀ ní. A ṣe live show lánàá. Live show yàtọ̀ sí news. Ìròyìn lélẹ́yìí. Most of our live shows, Yorùbá Nation ní topic wa ń bẹ̀, ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá, bá a ṣe tètè gba òmìnira wa, bá a ṣe tètè dé final destination wa tí ò ní pẹ́ wa. Ọlọ́run ó sì jẹ́ àdébẹ̀ tí ò ní pẹ́ wa láéláé láṣẹ Ọlọ́run Èdùmàrè. Irú banner tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, banner àwọn ọ̀gá wa ni. Rally tí ó ṣẹlẹ̀ ní London nínú oṣù kẹwàá, ọjọ́ 12 oṣù kẹwàá, látago 10, ibi tá a ti gbéra. Orúkọ ẹni tẹ́ pè wá ń bẹ̀, ẹ zoom ẹ̀ kẹ́ ẹ wo information tẹ́ bá nídìí ń bẹ̀. Á fi re pàdé nínú ìpàdé ọlọ́mọ ìlú tí ó tún mọ́ wáyé lọ́la láṣẹ Ọlọ́run. Títí dìgbà náà, Ọlọ́run ó sọ wájọ lálọ́. Ire lójú owó rí, ire kàbìtì. Ó dìgbà kan náà, bye bye yìí o.